Fìrè fún mi, fìrè fún mi, fìrè fún mi. Fìrè fún mi, Elédùà wá fìrè fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kóná mọ́ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fìrè fún mi. Nínú ìrìn àjò ilé ayé, àti lọ àti bọ̀ mí dọ̀wọ́ rẹ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà fìrè fún mi. Tábà ro dídùn ìfọ̀n ṣe la máa ọ̀rá dé gógó. Ó ti sàn kó tó fọ́ pátápátá o. Àló ti lọ́jú pọ̀ kó tó dojúrú pátápátá o. Ọ̀nà àbáyọ̀dà yọjú sí mi. Àhá, mo ti lo gbogbo ọgbọ́n, mo dẹ̀ ti gbìyànjú gbogbo akitiyan. Ọ̀nà àbáyọ̀dà yọjú sí mi. Fìrè fún mi, fìrè fún mi, fìrè fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dìbànújẹ́. Ẹni títí ẹ̀ tí jóná yẹn kó bá kóná mọ́ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fìrè fún mi.
Kò yé mi mọ́, kó má yé mi mọ́, mo ti gbìyànjú mi tó, kò yé mi. I don't know. Fìrè fún mi. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ o. Fìrè fún mi. Gbogbo àdáwọ́lé mi bàbá. Fìrè fún mi. Nùbànújẹ́ ọkàn mi kúrò. Fìrè fún mi. Wá nomijé mi bàbá. Fìrè fún mi. Oh, eh, oh, fìrè fún mi. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó dòfo. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó já mi kulẹ̀ o. Ta ni wọ́n ro tèmi fún? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún?
Mọ́mí Ṣẹ́gun. Mọ́mí Ṣẹ́gun.
Ó jẹ́.
Mo ti ń lọ.
Ọ̀ọ̀ lọ bá wo. Ẹ baby.
Wo, ojú ti ń kọ́ mi.
No, mo ń try láti bá ẹ fix breakfast, at least kò fi nǹkan kan sínú.
Má bọ̀dà, jẹ́ kí n tètè máa lọ because I have to get there early.
Okay.
Oh yeah.
All the best.
Àmì ìdẹ̀fẹ́ káwọn ọmọ ìjí kó tó di pé mo jáde nílé.
Ó yé mi.
So tí mi ò bá dé ní ọ̀la, ọ̀lágbára Ọlọ́run máa dé lọ́túnla.
Ọ̀ọ̀ dúró. Tó bá dé lọ́la, wàá dé lọ́túnla. Ó ò sọ fún mi pé ó máa dé lọ́la gan tẹ́lẹ̀, o tún wá ń dábàá ọ̀túnla. Wá, níbo ni màá sọ fún àwọn ọmọ ẹ̀pọ̀ lọ?
Mo ṣáà ti ń sọ fún ẹ sìn, iṣẹ́ tí mò ń lọ ṣe pọ̀, kọ́lọ́n jẹ́ ká tètè ṣe tán.
Baby, Ọlọ́run máa jẹ́ ká tètè ṣe tán. Tètè wálé torí àwọn ọmọ ẹni o.
Mo ti gbọ́.
Torí.
Bá mi sọ fún mẹkáníìkì yẹn kó wá gbé mọ́tò yẹn. Ó ti yẹ kó bá mi tún ṣe.
Okay. All right then.
All right.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Come here, come here. Ah! Ẹ gbà mí o.
Ó dà o.
What's wrong with you?
Iṣẹ́ lóògùn iṣẹ́.
God be with you.
All right.
Kò ní nice day.
Yeah.
Pẹ̀lẹ́ ọkọ mi o. Dúdú ó jẹun. Ẹ́ ọmọkùnrin.
Ẹ wo àǹtí makeup, ẹ fi mí lẹ̀, mi ṣe makeup, mi ṣe makeup. Àná àrọ́kọ mi ẹ ṣe makeup fún mi, mi ṣe kankan.
Ẹ ní sùúrù, gloss àti powder nìkan náà ló kù tí màá.
Ṣé torí mo ṣe ń ṣe makeup ni? Mi ṣe makeup. Ah.
Calm down, kí ló ń ṣe ẹ́?
Kí n calm down.
Àbí kí la ti wá ń pe ilé báyìí?
Ó tó, kí ló ń sọ yìí náà? Nígbà tí wọ́n tó jọ́rẹ̀ ìyàwó sùn kan báyìí, kí ló fẹ́ kó máa ṣe? Wo babe, ení lọ́jọ́ ayọ̀ ọkọ ẹ máa dé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
This thing is confusing o. Yẹ ṣé ọ̀pẹ wedding kankan ṣe máa hold lẹ́nu báyìí.
Ṣé ẹ ti change date? Ẹ ní náà la máa ṣe. Ní náà máa ṣe.
Tàbí tí wọ́n ṣọ́tà kan dúró dúró. Jagunlabi dé. Alpha. Talk of the devil.
Ẹ wo, báwo ni everything?
Ẹ wo, èmi ò rí bọ̀bọ̀ ìbátan.
Ibo ló wà? Máa wo bọ̀bọ̀ yìí.
Jọ tó ṣẹlẹ̀ bí báwo?
Ẹ wọ ọ̀bọ yìí, ń bolo lọ sùn náà, ń bolo lọ sùn.
Ẹ̀yin ẹ tiẹ̀ fi ibi tí mo ti ń bọ̀ lẹ̀, tí igi bá ti rélugi báyìí tó kí ẹ la máa ń kọ́kọ́ yẹn.
Igi ẹ̀wọ̀ ló ń ré lugi? À ń béèrè pé bolo tí ń bọ̀ àrí látànà kan jẹ́ kẹ́bọ̀dì wà disturb ló sọ pé bolo igi kan rí lugi.
Ibi tí mo ti ń bọ̀ yẹn, kí ló fi kàn yín? Gbàgbé yẹn, ẹ jẹ́ kí a plan bá ṣe máa tètè lọ bí tá à ń lọ.
Ẹ wo sórí àtànà níyàwó ẹ̀ ti ń pè mí. Ó pè mí títí dàárọ̀ yìí ni.
Ẹ fóònù mi kú lánàá níbi tí mo lọ, mo dẹ̀ ní láti.
Ẹ̀yin bo ló lọ tó ní wedding lé ní àwa gan tá a ṣe wedding àti
Ǹjẹ́ bolo lọ àbí náà tó ní kọ́lé.
Ẹ̀yin náà fi ibi tí mo lọ lẹ̀, ẹ má wọrí.
David.
Ìgọ̀rọ̀ rẹ̀ pé ọ̀bọ yóò ní àtà Ọlọ́run pẹ̀lú gbogbo bóyá ń sọ̀rọ̀ yìí.
Ṣé mọ́mí ló ń pè yín?
Hello there.
Fíre fún mi, fíre fún mi, fíre fún mi Richard. Níbo ló ti ń sọ̀rọ̀?
Mo wà nílé báyìí, ẹ àwa gan ti fẹ́ dress up now, so a máa.
Jọ jẹ́ kó mọ̀ kó ṣe dé ni kò ń ṣe pa mọ́bi tó wà o.
Fíre fún mi. Látàná tí mo ti ń pe nọ́mbà ẹ̀ tí kò connect. Okay, is there anybody around you?
Rẹ̀mí wà ń bí, Desmond wà ń bí àti Fẹ́mi.
Jọ̀ọ́ bá mi fún anybody ní phone.
Ìyàwó. Ah, ah, calm down, calm down. Ṣé bí o mọ voice mi ni? A ti ń bọ̀, a ti ń bọ̀, má dàrí láàmú. In no time, we'll be with you, right?
Uncle Aderemi, I'm counting on your words o. I'm counting on your words.
Yes, sáré wẹ̀, sáré wẹ̀.
All right. Gbà, gbà,
Ẹ wẹ̀, jẹ́ kí n sáré. Baby, all right, my Ẹ máa sáré wẹ̀.
Àwa ò change mọ́ o. Ọ máa lọ rèé, kò sí kò sí kankan.
Ẹ ó yá down now. Ah, ẹ sáré wẹ̀.
Hey, ọ̀rẹ́ mi. Ẹ dúró, níbo wọn láwọn wà látàná?
Mo ìyẹn ò tiẹ̀ matter. Ó ṣẹ̀ṣẹ̀ pé òun ti lọ sí venue sí, so you should just do and go.
Ẹ bẹ̀ tó ṣì yẹ ká mọ ibi tó wà látàná.
Ah ah, Pèmí Sire, can't you change for once? Kí ló dé? A dúpẹ́ pé wọ́n ti wà round nsìn. Anti makeup, ẹ jọ̀ọ́ ètè ṣe makeup kíákíá ká máa lọ sí venue.
Àfìṣà afẹ́fẹ́ mú nǹkan tó ṣẹlẹ̀. Ó yá, ó yá, ẹ jẹ́ ká máa lọ. Wọ́n ti ń dúró dè wá. Ọ̀rẹ́ mi, ìyàwó máa gbẹ̀sẹ̀.
Fire fún mi, fire fún mi, fire fún mi.
Amen. I'm always happy whenever I'm in gathering like this. Olúwa mi sọ nínú ìwé mímọ́ pé kí a máa bí sí i, kí a sì máa rẹ̀ sí i. Tó bá rí bẹ́ẹ̀, àsìkò ti tó láti so ìgbéyàwó yìí pọ̀. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí kò fẹ́ jẹ́ ká so ìgbéyàwó yìí pọ̀? Tí kò bá sí, kó wí nísìn àbí kó pa ẹnu ẹ̀ mọ́.
What's the problem? Excuse me. Ẹ wo, ẹ má dà mí láàmú, Ọlọ́run ò ní dà yín láàmú.
Madam, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ sọ pé wọ́n lè so wọ́n pọ̀? Ta ni yín?
Ọkọ tèmi rẹ̀, ẹ lè sọ ọmọbìnrin olóbìnrin. Ẹ lè sọ ọkọ ọlọ́kọ pẹ̀lú ayálẹ̀. Ọkọ mi ni.
Ọkọ yín ta ni?
Kí ni gbogbo eléyìí
I don't know this woman. I don't.
You know her, you know her. Fìrè fún mi, you know her.
Ẹ wá ta lẹ́yìn, kí ló ṣe yín náà?
Ẹgbẹ́ mi ni, ẹgbẹ́ mi ni, wọ́n gbọ́ wojú mi fìrè fún mi. Ọmọ èmi àti mi ò ti yé yín. Àtìgbà tó ti ṣe bóyá fẹ́ ṣe ìyàwó ẹ̀ ti yé mi. Kí lẹ máa ń ṣe gan tẹ bá sọ pé ẹ wà nínú compound? Ẹ wo bí gbogbo àwọn flower yìí bọ́n ṣe wà very dirty, they look so unkept. Ẹ ní láti máa trim every time. Àwọn kan ga, àwọn kan kúrú, ẹ bí gbogbo ẹ ṣe rí.
Pardon, mademoiselle, tó bá máa fi dìrọ̀lẹ́ àtìwé.
Ọ ẹ lọ wẹ́n tó wà lẹ́nu gate. Ó lọ, ta nìyẹn? Ṣèkí, báwo?
Báwo ni? Pẹ̀lẹ́, káàárọ̀.
Àǹtí mi. Ah, ah. Go and greet big mommy. Go and hug big mommy.
Gẹ́gẹ́. How are you? Okay. Ǹlẹ́, káàárọ̀. Báwo ni?
Èyí tá a rí ilé ní Sátọ̀dé. Tí mo dẹ̀ mọ̀ pé gbogbo Sátọ̀dé tí yín ó wà ń bẹ̀ ni. Ṣé ẹ ní patí lè ní?
Bẹ́ẹ̀ ni ó wà. Ó tiẹ̀ wà ń bẹ̀. Ọkọ ẹ̀ ń kọ́?
Ọ̀ àbọ̀ yìí ló travel, ó lọ on a business trip.
Ó lọ ní business trip. Ó ti da. Jòṣe tó bá rí picture ọkọ ẹ̀, ṣó dà mọ̀?
Fíwé fún mi tèmi.
Ẹ̀.
Kódà tí mo bá rí ṣáàdù ẹ̀gbọ́n mo dá mọ̀. Ṣé òkú àtọdúnmọ́dún wá jàlejò sáré?
Àbí o.
Mo dọ́kọ mi mọ̀.
Ta lélẹ̀?
Fire fún mi, fire fún mi, fire fún mi.
Ah. Ọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Àǹtí mi. Fíwé fún mi màá ní.
Òun ni.
Ẹ dúró, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣe yìí?
Kí ni ìwọ kà ń bẹ̀?
Wedding invitation. Fíwé fún mi fẹ́ ṣe wedding.
Ó fẹ́ ṣe. Wo ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ wípé mo fẹ́ bá lọ patí lónìí. Mo ti máa ń complain fún àwọn èèyàn tó bá pè mí sí patí pé ẹ máa bá mi gba IV, torí many parties tí èèyàn máa ń lọ, wọ́n kàn máa embarrass yàn wá tí èèyàn bá ti rí IV fi wọlé. Ló bá di àárọ̀ yìí, Ló ní kí ọmọ kan wá fún mi ní invitation yìí.
Ló wá di.
Ní sùúrù, ah, bí mo ṣe gbà báyìí, mo wá ní ojú mi o, òun kọ́ fíre fún mi rèé, fíre fún mi ló bá dòótọ́.
Fíre fún mi ni.
Òun ni
Mo gbé fíre fún mi fẹ́ ṣe wedding pẹ̀lú obìnrin mi.
fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni.
Ṣé mi wedding lọ láàárọ̀ ìta? Àmọ́ dámọ̀, ẹ gbà mí o. Ah! Ah! Lórí irọ́ o, láíláí lọ́fà.
Gbogbo kàtìkàtì tí woman yìí sọ náà kò yé mi.
Kí ló ń ṣẹlẹ̀ níbí náà? Madam, ẹ má da wedding rú náà, kí ló ń ṣe yín náà?
Kàtìkàtì kí ni?
Kí ló ń sọ tí ò dùn yìí? Tó bá ní wúmà yóò mọ nǹkan tó ń sọ lẹ́nu, ṣé àwọn ọmọ yìí náà wọn ò mọ dáadáa wọn?
Màmá, ó lè jẹ́ plan work.
Which daddy let's go? Which daddy let's go? Ẹ lọ jàre! Ẹ lọ jàre! Èmi ò mọ̀ wọ́n rí o.
Ọmọ tẹ́lẹ̀ bá mi.
Ẹ madam, ẹ ní sùúrù jàre.
Bẹ́ẹ̀ni, bàbá bàbá tani ìwọ yìí, ìwọ yìí ni bídíẹ English Mr.
Madam, ẹ calm down now. Who are you? Who are you? Who are you? Who are you?
English.
Ẹ má jẹ́ kí nǹkan kan tó ṣe òun náà.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kóná mọ́ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà.
A mà ní rólùdènà kẹ. A mà ní rí àtakò ní kẹ.
Kí ni?
I don't know you people. Woman yìí, mo sọ pé mi ò mọ̀ yín rí, mi ò mọ̀ yín rí. Ṣé gbogbo èèyàn tó wà láyé lèèyàn máa ń mọ̀ ni? I don't know them.
You don't know who? Òyìnbó lọ sí ń sọ, wo kò tiẹ̀ sáré wọ́n bẹ̀. Mo láìkí bó ṣe mọ̀ wá yẹn gangan, ṣùgbọ́n ṣá jẹ́ ká máa lọlé. A lọ sọ́nlé, tábàdé kọ́mọdọ̀ yàrá wa, wàá tún sọ pé ó mọ̀ mí rí.
Ilé wèrè wo nìyẹn?
Ilé wa.
Ilé wo lẹ fẹ́ kí n tẹ̀lé yín lọ? Ìyàwó mi náà rush lọ sí hospital yẹn, ẹ dẹ̀ dúró síbí, ẹ ń sọ fún mi pé kí n tẹ̀lé yín lọ. On what ground?
Fíre fún mi. Kí ni kẹ́kẹ́ tó ń sọ yìí? Ó lọ́mọ ìyàwó ẹ, ó mọ àwọn ọmọ, ó tún mú èmi wù mí, èmi pàdé ẹ.
Who are you? Who?
Èmi ni ẹ̀gbọ́n ìyàwó ẹ.
Tí mi ẹ̀ wọ́n dáadáa ní báwo ló ṣe máa mọ̀ yín? Ọmúrùngbọ̀n funfun tó fi ṣe stáì, ó parẹ́ sí dúdú tó wọ́n fẹ́ fẹ́ yàwó mi. Má bá ẹ fa wọ́wọ́. Jà lọlé.
Nǹkan tá à ń sọ fún yín náà ni a ní kẹ́ farabalẹ̀.
Jà lọlé o.
Nǹkan tá a lè yanjú ni ẹ ṣáà ti pé gbogbo ẹ ti.
Ẹ wọ ẹ̀yin náà ní sùúrù pé yín kàn ń wò náà ni.
Ọjà mẹ́ni tó ní o.
Wò ó, fílẹ̀ fílẹ̀, ẹ wá, ẹ̀yin náà ẹ bá sọ̀rọ̀.
Ọmọ tún kalẹ̀ fún mi. Wàá tún kalẹ̀ fún mi.
Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ó ti ṣàṣìṣe yìí, ó ti ṣe náà nìyẹn. Tẹ́yìn bá wá jẹ́ ẹni tó nice, ẹ pàṣẹ fún kó tẹ̀lé wa sílé ká lọ settle everything amicably. Á dẹ̀ bẹ́ òun ìyàwó tuntun tẹkùn torí ẹ̀ wá bí ìyẹn òkú tí ìgbòrú ká.
Mo ti fẹ́.
Kí ni yóò yé mi náà mọ́ o? Ṣé we don marry for outside ni?
Ẹ dúró, bọ̀dọ̀ ń gọ́gù, bọ̀dọ̀ ń gọ́gù, ó yé mi gbàtẹ́ inú ẹ̀mí ẹ̀tẹ̀tẹ̀ ti lo ògò. Ẹ̀yin yìí tẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀tẹ̀ mẹ́tẹ̀ mí tẹ̀tẹ̀ ń ṣe bí bọ̀tí yìí, ẹ̀ ń ṣe èèyàn rẹ̀, ẹ̀ ń ṣe èèyàn rẹ̀, ẹ̀ ń ṣe èèyàn rẹ̀.
Èèyàn burúkú ni wọ́n o. Ẹ̀yin sí ọkọ mi wá fẹ́ yàwó tuntun.
Ẹ ilé ya, ó ya, ilé ya, ilé ya.
Ẹ wá bí mi pé kọ́ yọlẹ̀. Ó yà.
Ẹ
Madam, calm down. Ah, ṣé bá iṣẹ́ ayẹyẹ kẹrí pà ń bọ̀ rẹ̀ wa sọ̀rọ̀ náà ni. Ẹ wo ibi tọ́rọ̀ dé dúró ń sìn. Tó bá jẹ́ bó ṣe rí náà ni ẹ máa ṣe sùúrù ni. Ẹgẹ́ kò ń ṣàríwó ìlà máa fi yanjú ẹ̀.
Ẹ kì í ṣe bó ṣe ń settle kan ni.
Ọ̀rẹ́, oṣù ọ̀pọ̀ mọ àwọn pípọ̀ ìpẹ̀lú bọ́yìn sọ̀rọ̀.
bọ́dà bọ̀tí ó mọ̀ wá rí. Ilé ya, ẹ ilé ya,
Ó yà. Má jẹ́ yín jẹ o. Má jẹ́ yín mọ́ yín o. Ọkù má jẹ́ yín mọ́ yín o. Má jẹ́ kí mi.
jẹjẹ.
Ó yà lé.
Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àgbákò. Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àdànù. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ o.
Kí wàá ní gbogbo yín dákẹ́ fún báyìí?
No, kí là ní dákẹ́ fún?
Fún mi.
No, sọ fún mi kí nìkan tá ní dákẹ́ fún? Fèrè fún mi sórí pé kà ní ẹ. No, ìka èèyàn ní ẹ o. No, kí ni kókó ọ̀rẹ́ tajọ́ ń bára wa ṣe ń sìn tá àti ẹ̀ lè bára wa sọ tọ̀rọ̀?
Àbí?
Ok, pẹ̀lú bá ṣe wà ń sìn, ó sì lè máa tọ́jú nǹkan fún wa. Èmi sọ náà o. Báwo lèèyàn ṣe máa tó báyìí tó máa sọ pé ah, mi ní family, mi lẹ́bí kankan, mi léèyàn kankan, tó bá dẹ̀ ti di weekend wàá kàn gbé báyìí, wàá lọ bí iṣẹ́. Before you get to know, àtúnyà àbó ti rì sí nǹkan wọn ni máa bọ̀ l'Ábùjá. So family ẹ̀ ló bá ń lọ bá. Ó dẹ̀ ń tàn wá, ó ń tàn àwa. Ok, jẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Jọ sọ reason tó ṣe parọ́ fáwa ọ̀rẹ́ ẹ̀ náà, jẹ́ kí n kàn mọ̀ náà. Mo fẹ́ mọ reason rọ yẹn.
Why tẹ́ ṣe ń ṣe báyìí fún mi? So ẹ̀yin náà tún ti parapọ̀ pẹ̀lú wọn, ẹ tún gbà mí gbọ́.
This guy, stop it, Joe. Stop it, Joe.
Ṣé o wà òkè?
Ah, olórí burúkú ni bọ̀bọ̀ yìí now. Wọ́n bó ṣe embarrass wa ń bẹ̀ yẹn now.
Oh, get.
But come to think about it, see, me I be guy. These are your guys. What stops you? Kí ló stop ẹ from carrying us along pé okay o, mo ti níyàwó bí kan, mo ti bímọ sí bí kan.
Yeah. Ah ah.
Irú kan tó ṣẹlẹ̀ lẹ́ni àti máa mọ bá ṣe máa kọ́ báyìí.
Àwọn la máa cover ẹ. Yes.
O ní bó ṣe embarrass gbogbo wa tó embarrass ara ẹ.
Jẹ́ o kàn jẹ́ ká dàbí nuisance lójú àwọn yẹn.
Wá dé wa tó sọ ẹhẹ́. Wá ẹ ìgbà mi gbọ́. Ṣé àsìkò tó yẹ kó máa pretend lélẹ̀?
Mọ̀ pé irú ọ̀rẹ́ báyìí là ń ṣe o, mi ò mọ̀ o.
Ló sọ̀rọ̀ ránù lẹ́nu. Bọ́bọ́ yìí wà responsible.
Nǹkan tí ń ṣe o.
Ah, èṣù ń gbénu ẹ̀.
Nǹkan tó jẹ́ ṣùgbọ́n lọ ló ń gbénú ẹ̀.
Can you imagine? Wọ́n wà ọmọ yẹn bó ṣe jọ. Àwọn fine boys.
O tún wá ń tì wọ́n dànù.
Àwọn tí wọ́n á ti pé daddy daddy.
Tì wọ́n.
Ah, bọ́bọ́ yìí.
O ní bẹ̀rù Ọlọ́run.
Ṣe ní ìtútù ẹ̀ tí wàá dùn mí jù pé mo ti wá tẹ̀lé lọ sí hospital láti lọ wọ́ ọmọ ẹ̀. Mi mọ̀ kúrò embarrassment yẹn wà fún wa mẹ́rin náà.
Ìwọ ló níṣẹ́. Ṣé yẹ kó tẹ̀lé wọn lọ́rùn bẹ́ẹ̀ yẹn?
Òun ni o, pẹ̀lú gbogbo nǹkan téèyàn ṣe tó yẹn, ìwọ ni o. Mi ò mọ̀ pé irú ọ̀rẹ́ báyìí là ń ṣe o.
Now I'm getting sick of this matter. I'm getting more confused. Ẹ jọ̀ọ́, ibo ni mo wà náà? Ṣé inú ayé ni mo ṣì wà? Ẹ̀yin gan sìn báyìí sìn, ẹ̀yin náà tún ti join irú ẹjọ́ wèrè tán pa yẹn. Mo ní mi mọ woman yẹn ní.
Fìrè fún mi, fìrè fún mi. Ó jẹ́ má sọ nǹkan kan mọ́, kó ra fi wálẹ̀ kájọ máa wò báyìí sìn. Kakọ̀ tí ẹ̀ ronú straight ká wò pé ọ̀nà wo la lè gbà tún ẹ̀pọ̀ rẹ wa, because ó ti fọ́ gbogbo nǹkan, ti bà gbogbo nǹkan jẹ́. Jókòó kó máa wò, má sọ̀rọ̀ mọ́. Má sọ nǹkan kan mọ́. Good.
Wàhálà ìwọ ìfọ́ hand ah. Mo ti ah, no, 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 ọ̀rẹ́ ìwọ wàhálà bára ṣe.
A máa tó ríra wa everywhere sìn. Láyé social media, because wọn kàn record wa everywhere la máa wà.
Fún mi, fìrè fún mi, fìrè fún mi.
Bóun kó wálé, bóun kó má wálé, ilé báyìí òun làpótí máa ń jókòó sí dèdè. Ìbá àṣogún ọdún lẹ́nu, ìbá àṣọgbọ̀n ọdún, I am waiting for him. Tóbi mo mọ̀ pé kò fọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ ṣeré. Ẹ wo, fìrè fún mi ti gbóyún lọ. Èmi ń jókòó dé agbọ́mọ̀bọ̀ wá bá mi nínú ilé yìí.
Ah ah, fìrè fún mi, ó máa jọ mí lójú o. Àbá kí ni tí ó gba àwọn ọkùnrin tí wọ́n jẹ́ karambà ní bẹ́ẹ̀ yẹn náà, wọ́n ṣàṣọ stone tí wọ́n ṣáà ní. Mo yin Olúwa tí ẹ gbọ́ náà, ọmọbìnrin tó dàbí èṣù ìbejì tarí ń sìn tí ọkọ ẹ̀ tó lóun fẹ́ bá ṣe wedding, kí ló fi fáìn jù ẹ lọ? Ṣé ògbẹ́ náà láti rí yẹn? Ṣé ògbó jẹjẹ tìyẹn náà nìyẹn?
Olè ni wọ́n, olè olójú kòkòrò, olójú kọ̀ọ̀kan bí aago ṣọ́ọ̀ṣì ni wọ́n. Ṣé rí kòkòrò ojú wọn yẹn kò kí ń jẹ́ kó mọ̀ nǹkan tó dáa. Yàtọ̀ sí èyí tí ò bójú mu. Àbámọ́kọ́lá rí rigidi rigidi ẹlẹ́yà bí èrè tó ń gbẹ́sẹ̀ ẹgbẹ́ èṣù ìyẹn mọ́gidi mọ́gidi ara yẹn. Èmi ọlọ́mọ méjì gan-an tí mo bá lọ títí àwọn ọkùnrin ṣe máa ń pè mí ni fífẹ́ fún mi.
Ó ti tú mọ́, kí ló ń wá kiri?
Àìrójú ni, àìrójú ni.
Ó ti
Ṣé mọ̀ pé táwọn èèyàn bá ti rójú tán báyìí, níṣẹ́ ni wọ́n máa ń wá ìrójú káàkiri. Èmi ìyàwó inú ilé ẹ̀, mo fi láyà balẹ̀. Mo máa fi fífẹ́ fún mi lọ́kàn balẹ̀ o. Fífẹ́ fún mi tó dé láti ibi iṣẹ́, ojú ọkọ mi ti wà lórí tébù. Mo máa ń gbọ́ ọlọ́pàá báyìí sẹ́nu ọ̀nà balùwẹ̀ ni.
bọ́n yẹn máa ń ṣe nìyẹn.
Ní bá ṣe mú tówẹ́lì fún ní màmá ní ọkọ mi ọṣẹ ìwẹ̀ rẹ̀. Ẹ lọ mọ́ lọ, kí ni kí n tún ṣe fún fífẹ́ fún mi? Àti mi.
Mo bó ṣe fẹ́.
Òun fún ara ẹ̀ wá bọ́ sí gbòòrò.
Olórí ibu ni most of them, kó náà dárí jì mí.
Ó wá wá ìlà ìlò káàkiri fúnra ẹ̀.
Ọlọ́run kò ní ṣọkọ tiẹ̀ yìí ló lórí ìbọn, Ọlọ́run àbá tètè pé wálé.
Ẹ ṣe òfin mi àti ẹlẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Adébí wá bá mi.
Bóyin máa ń ṣe kà ní wọn, ìkà làwọn ọkùnrin. Tító tító.
Ìyá máa jẹ.
Fìrè fún mi, fìrè fún mi, fìrè fún mi. Fìrè fún mi Elédùà wá fìrè fún mi.
Ọmọláyọ̀ọ́lá,
Ọjọ́.
Àbákẹ́, ọkọ mi, ẹkún yìí ti pọ̀ jù o. Lágbà tó ti ti hospital dé, ọkàn wọ ẹkún mu ni bí ẹni mu gàrí. Kí ló dé? Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Ó fẹ́ dárò tirẹ̀ lọ́rùn ni? Ó dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run ẹ́.
Mi gbàdúrà kí n ṣèyàn. Mi gbàdúrà kí n ṣèyàn láyé mi. Kí ni mo ṣe fún Fèrè fún mi? Kí ni mo ṣe fún Fèrè fún mi tó fi ṣe orúkọ tó tó báyìí fún mi? Ah! Mommy, for 2 good years, 2 good years, lèmi àti Fèrè fún mi fi date and I never ever saw traces like this in his hands. Ah! Ṣé gbogbo time tó máa sọ fún mi pé òun travel, ọ̀dọ̀ family ẹ̀ ló ń lọ. Ah! Can you imagine, mommy? Obìnrin yẹn sọ pé ọ̀dọ̀ ẹ̀ ní Fèrè fún mi sùn mọ́júmọ́ Saturday, mọ́júmọ́ Saturday. No wonder tí mo lè get through. Táwọn ọ̀rẹ́ ò mọbi tó lọ. Aṣọ ọ̀dọ̀ obìnrin yẹn ló wà, ọ̀dọ̀ family ẹ̀ ní Fèrè fún mi lọ. Ah!
Babe, jọ calm down. Eh? Ó fún ẹni oníṣẹ́ lómii. Tá ò bá dẹ̀ kú, á jẹran tó jẹrin lọ. Àti pé ganan, mummy, àwọn ọkùnrin máa burú o. Fine boy looking stupid. Ó níyàn sí ló dẹ̀ ń dọ̀kà láàmú. Ṣé ẹ̀dẹ̀ rí mo dẹ̀ suspect bọ̀bọ̀ yẹn o? Láàárọ̀ ọjọ́ wedding tó dé.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ní kò necessary ló jẹ́ kí èmi dákẹ́. Ó ṣe kó máa wọ̀ ọ́.
Báwo mo ṣe fẹ́ mọ̀ pé irú èèyàn tí Fèrè fún mi jẹ́ nìyẹn? Ah ah! Ṣebí since tó ti pè mí tó ti sọ pé òun wà alright, lèmi tún sọ pé okay o, ṣé ká tiẹ̀ lọ ṣe wedding and then we'll sort everything out later. Ah.
Sórí tẹ́ ń bẹ́gi lójú ìbí arúgbó. Ó ṣe tí ẹni kò ṣe tọlọ́run. Ìwọ ni kò mú ọkàn ẹ gírí o. Ṣọ́rọ̀ mi ti yẹ. Mú ọkàn ẹ gírí, tèmi nìyẹn o.
Babe, please cheer up. Jẹ́ ká jáde ká lọ catch fun.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi, Elédùà wá fire fún mi.
Madam, ṣé nǹkan tí ẹ̀ ń try láti sọ fún mi, I mean, sọ fún wa ni wípé Fèrè fún mi ò tí ì wálé láti ọjọ́ yẹn?
Àwọn ò rí o, wọn wálé.
Ṣé wọ́n ṣe pé lọ́tọ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú béèrè tí èmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Because fèrè fún mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rẹ́ tí gbogbo wa jọ ń ṣe kò ń ṣọ̀rẹ́ ọdún 5, kò ń ṣọ̀rẹ́ ọdún 10. Ṣẹ́gẹ̀ so lè tó túmọ̀ sí pé a mọ nǹkan pa ara wa dáadáa, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa lóko. Ṣẹ́gẹ̀ ṣé ẹ sọ pé ọkọ yín òun ni fèrè fún mi? Ẹ má bínú, ẹ má bínú. Ṣé mo pé àwọn èèyàn burú? Possibility wà pé kàn wò pé bóyá wọ́n fún yín lówó, ẹ kàn wò pé jẹ́ kí n borúkọ bọ̀bọ́ ìjẹ́ àbó ti ṣẹ̀yìn nígbà kan rí. Lẹ fẹ́ ṣe ẹjọ́ tó rọrùn, ẹkùn ṣáà ẹ̀ pa wá kẹkàn jẹ́ ká mọ̀ tọ̀rọ̀. Ṣẹ́gẹ̀ tó bá dẹ̀ jọ owó náà ni a lè fún yín ká yanjú ọ̀rọ̀ yìí. Ẹ má bínú, ẹjọ́ tó rọ lọ́hùn.
Ha, fìrè fún mi, fìrè fún mi tèmi. Ọkọ mi ni o. Bẹ́ẹ̀ ṣe ń wo ọkọ mi yẹn, ó jẹ́ kó yé mi wípé òun ò lọ́rẹ̀ẹ́ o. Àṣé tinú ẹ̀ ló fẹ́ ṣe. Èmi ò lọ́rẹ̀ẹ́ mọ́ rí láti kékeré ta ti ń tẹ̀lé ra wa lẹ́yìn. Ó máa ń jẹ́ kó yé mi ni pé a ní òun o, ọ̀rẹ́ o. Kéde máa wo ọ̀rọ̀ èmi àti ẹ̀ náà kò kí ń ṣe ọ̀rọ̀ àná àbí pé kí ni àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Kódà. Ṣé ẹ bínú pé mo wá disturb yín bí tẹ́ ti ń ṣiṣẹ́?
Àbá bínú kẹ̀, mi ò bínú rárá náà. Ó mọ̀ pé lákọ̀ọ́kọ́ náà ò pè ní ní Ṣọlá. Ẹlẹ́ẹ̀kejì, ó dàbí pé káró sọmọdì káròdì má ṣọ kídi ṣáà má ti gbófo nítorí èmi náà ní intention láti wá ẹ wá tẹ́lẹ̀ torí ọ̀rọ̀ àsọ tiwa ó ti yẹ ẹ báwo wà nísìn.
Actually, torí ẹ̀ náà ni mo ṣe ní kí n yọjú sí yín. Ṣé mo èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì gbogbo ẹnu gbogbo ẹgbà èrò. So mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn, mo wá wò pé bóyá ká máa bá lọ́nà. Ká lóun jẹ́ kí ó já síbi rẹ̀.
Àmì àmì. Ètò jàjù ni pé lọ fọkàn balẹ̀, dídùn lọ́sàn máa sọ pẹ̀lú ògo Ọlọ́run. Ó ti yẹ. Ṣé ojú wa ń tiẹ̀ ni? Má jẹ́ kójú tiẹ̀, má jẹ́ kójú tiẹ̀. Kí n nígbàgbọ́ pé you are my wife to be.
Ah, yes.
Ìwọ ni fèrè mi.
Fèrè fún mi lórúkọ mi mọ́.
Ètò tiẹ̀ wò kó jẹ́. Ìwọ má bàjẹ́ o. Ó bàjẹ́ gan ni. O ò mọ ilé, o mọ̀ náà mọ́. O ò lè bí ẹ̀kọ́ kan mọ̀ ọ́. Ó kàn dẹ̀ kì í mọ́lẹ̀ òfin lóyún. Bó ṣe ń ṣe nìyẹn ni.
Lóyún. Kò ṣàlàyé fún mi pé òun lóyún mà. Lóòótọ́ lèmi àti ẹjọ́ ń jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ oyún mi ò gbọ́ rí bóyá ìjókòó mi ò gbọ́. Ń gbọ́.
Baby, baby, má bínú jọ̀ọ́. Actually, èmi ṣì ń observe ara mi. Mo wò bóyá malaria ni o, àbí ṣó mọ̀. Bí mọ́mì ṣe ní, ah, o ti lóyún o, àwọn ah, mọ́ ní mi lóyún. Wọ́n ṣáà insist, mo wá ṣe test. Test wá confirm ẹ̀ pé oyún ni.
Wàá dẹ̀ ṣàlàyé fún mi.
Ṣe èmi jọmọ kékeré tí mi fi ní mọ̀ pé lóyún? Màá ní ọmọbìnrin lára mi ní máa ṣàkíyèsí ẹ̀. Ayé ló bá mi, èmi ni mo bí ẹ. O lóyún, o sọ fẹ́ni tó fún ẹ lóyún, o jẹ́ kí n máa pariwo mẹ́ni ẹlẹ́ni kí n máa ranjú mọ́.
Ẹ má bínú mà.
Bàbá mi, má bínú. Mi mọ̀ pé kò sọ fún ẹ. Kí ló dé?
Mo bóyá malaria ni.
No.
Mo ṣì ń observe body system mi.
Anyway, kò sí wàhálà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ ti mọ̀ pé ó lóyún, ó ti sọ nísìn. Àwọn ẹ̀tọ́ tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkọ, báwo lẹ ṣe fẹ́ ṣe, ìgbà wo lẹ máa ṣe, tẹ máa fi múra yín sọ́dọ̀. Wọ́n dà pé àwọn èèyàn máa máa rí pé wọ́n máa bù pé ó lóyún mọ́lẹ̀ ìyá ẹ̀, so kó tó di pé inú máa yọ.
Ẹ ṣe gan ma. Ṣe rí bóyá lóyún yẹn lákọ̀ọ́kọ́, ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù bẹ́ẹ̀. Ṣe rí tẹ bá gun ẹṣin nínú mi mà, ẹ lè kọsẹ̀ torí nǹkan tó wù mí nìyẹn. Mi ò kí ń ṣọmọdé. Mo wá wò pé ó yẹ kó ti ṣàlàyé fún mi. A máa tètè wá ọjọ́ tá a máa mú ká wá ṣe gbogbo necessary things ma.
Olúwa ṣeun, ó dáa bẹ́ẹ̀. Ẹ má wàá jí ó pẹ́ o. Ẹ ṣe ní pápápá kó tó di pé àwọn èèyàn máa rí pé ó lóyún, kí wọ́n máa sọ̀rọ̀ sí mi o.
Kò sí wàhálà.
Ó ṣe bàbá mi. Wá dáná fún ọkọ ẹ̀.
Ẹ ṣe gan ma. Wà dẹ̀ ti sùn fún mi.
Ó fẹ́ mi níṣu lọ́kà ni o. Tí gbogbo ẹbí mi mọ̀ pé mo ti wà nílé ọkọ mi o. Ẹ wo kená, ṣe báwọn ọmọ wa rèé, àkọ́bí mi rèé, àbí tẹ̀lé leléyìí? Ṣe bọ́kọ mi nìyẹn? Ṣe báwọn ọmọ ẹ̀lẹ́ ń wò yẹn? Ṣebí píkṣọ̀ tèmi nìyẹn? Ah ah. Hey.
Òun ni nà ó fẹ́ fún mi ni. Damn.
I need to take a picture.
So, fẹ́rẹ́ fún mi ń parọ́ fún wa ni.
Wọ́n ìyá wèrè gan-an. Damn.
Oh, this is very bad. Ah. Òun ni.
Wọ́n yóò parọ́ náà.
Oh, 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 oh. Ẹ wo, madam, ẹ ṣáà má bínú sáwa.
Ah.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó tiẹ̀ ti yé mi gan báyìí sí.
Ó ti yé mi tán, kò ṣe pé ó ṣe ń yé mi bọ̀. Ó ti yé mi tán.
Ṣe bí nǹkan tí fìwé fún mi ṣe fún mi, tí n bá sọ fún yín pé kò dùn mí, mò ń parọ́ ni o. Ah, ó dùn mí o, kódà ó dùn ẹlẹ́dàá mi. Ṣẹ̀dẹ̀rẹ̀ ẹlẹ́dàá mi tẹ́ ń wò yìí kò kí ń ṣe orí téèyàn fìyà jẹ. Ah, ẹlẹ́dàá mi á da fìwé fún mi láàmú o. Oh, ẹlẹ́dàá àwọn ọmọ tó dàlù mí láyà yìí náà wọn ò ní jẹ́ kó nísinmi. Àyàfi tó bá jẹ́ pé àtìgbà tí mo ti mọ fèrè fún mi lọ́kùnrin, ọkùnrin èmi tún dàgàdà lémi nìkan ló kù.
Òun ló hùwà ìpè. Òun ló hùwà ìpè.
Ṣùgbọ́n tó bá pẹ́ látìgbà tí mo ti mọ̀ pé ọkùnrin rèé o, ọkọ mi rèé o, fèrè fún mi nìkan.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi Elédùà wá fire fún mi.
Mọ́mì, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ tí àwọn èèyàn máa fi gbà mí gbọ́. Mo fẹ́ lẹ́dàá yín búra, mi ò mọ woman yẹn rí.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hùn, gbé gbogbo ẹnu ẹ sọ́hùn, ẹlẹ́dàá mi. Kí ló tó lè fẹ́ lẹ́dàá tiẹ̀ búra tó yẹ pé lẹ́dàá tèmi ló fi búra? Àwọn amòkùnṣèkà aláìdáa.
Mo fi ẹlẹ́dàá mi búra àti ẹlẹ́dàá àwọn òbí méjèèjì tí mo tara wọn jáde tí wọn ò sí láyé mọ́. Mi ò mọ obìnrin yẹn rí, mi ò mọ from Adams, I don't know her.
Fèrè fún mi. Àtàwọn ọmọ náà àbí o mọ̀ wọ́n rí.
Don't know them.
Fèrè fún mi. You are nothing but the devil's incarnate. Kí ló dé? All evidence is pointing against you, but no, o ò fẹ́ accept anything. Okay, tó bá ti sẹ́ pé ọmọbìnrin yẹn, no problem. Ṣé tí wàá fẹ́ deny àwọn two innocent children yẹn ni? Uh-uh. Say the truth and let the devil be ashamed. Fèrè fún mi, say the truth.
Wo Ọmọláyọ̀ mi, kí ni mo fẹ́ máa parọ́ fún ẹ fún? Ọ̀rọ̀ yìí ya èmi náà lẹ́nu, mi ò mọ̀ wọ́n from anywhere. I don't know them.
Fèrè fún mi, o mọ̀ wọ́n. What's the problem? What's the problem? Okay, please explain this to the entire world.
Mọ́mí, eléyìí ò lè jẹ́ mi. Photoshop leléyìí.
Àrùn ojúmọ̀ ilé kì í máa ṣàrùn wọ́kọ́ nílé ìbáyìí tó wà láàrin obìnrin àti àwọn ọmọ méjì.
Bóyá wọ́n gé orí mi síbẹ̀ sí fọ́tò yẹn mi, wọ́n fẹ́ dalé mi rú, wọ́n fẹ́ dọ̀nà mi rú ni.
Fèrè fún mi.
Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àgbákò. Gbogbo ọ̀nà.
Ah, ó ga o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé yìí o. Kíyàn bímọ, ó ní ìyàwó tó fi bí ọmọ méjì bẹ́yẹn. Ó lè deny gbogbo wọn kan lẹ́bẹ̀ẹ́ sọ pé òun ò mọ̀ wọ́n rí.
Kí ló sọ lẹ́nu tí wò?
Ṣé o mọ̀ pé nǹkan tí ò ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, ó ṣẹlẹ̀ nílé ibòmíì ni? Ṣé wàá rélé tó tiẹ̀ wá dùn mí jù ní gbogbo ẹ̀ ni wípé bọ̀bọ́ yẹn smart. Fẹ́rẹ́ fún mi smart o. Títí títí tí tó fi bímọ, tó fi níyàwó. Ẹlẹ́tàn ni o. Ṣé pé ó lè kí gbogbo secret yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe cut tó kò dé máa mọ anything?
Ṣé bẹ́ẹ̀ méjèèjì náà mọ̀ pé 2 years la fi date. For 2 good years, me ever one trace like this. Not even one.
Dúró náà, ṣé àwọn family ẹ̀ ò tiẹ̀ yọ sọ fún ẹ, àbí àwọn àbúrò ọkọ àbẹ́gbọ̀n ọkọ ẹ̀ kankan kàn tiẹ̀ sọ fún ẹ pé bí ó ti níyàwó rí àbó ti bímọ síbì kan?
Family. Èmi mọ family kankan.
So nǹkan tó ń tọ́ láti sọ ni wípé kò sí family ẹ̀ kankan tó yọjú sí ẹ. After ọmọ wọn ni wọ́n ṣàmọ̀ nǹkan tó ṣe.
Family lẹ mẹ́nu bàbá yẹn. Ẹ wo, ká ṣáà fọ̀rọ̀ sẹ́nu ká dákẹ́.
Ká láwọn ọkùnrin o.
Irú ọ̀rọ̀ wo ni tó sọ yìí? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Èmi náà wò ó. Nígbàgbà tó rọ̀ ti ṣẹlẹ̀, ó yẹ káwọn fámìlì ọkọ ẹ̀ tí wàá bẹ̀ kan tí wàá bẹ̀bẹ̀. Ó wá sọ fún mi pé ò mọ fámìlì ọkọ ẹ̀ kankan. Gbọ́dọ̀ yẹn lè tó mú wá síbẹ̀ tó ní ẹni tó kù fọkọ ẹ ní bàbá nǹkan. Ṣé wọ́n kọ́ ni mo bá wí ni?
Ẹ wò mọ́mí, Mr. Akintoye kì í ṣe uncle Fèrè fún mi o.
Ìjọba wo ló ṣe yẹ o?
Mommy, Daddy, ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín rèé. Fèrè fún mi Richards. Baby, meet my dad and my mom.
Ẹ káàsán, yes sir.
Ọ̀pẹ̀lẹ́, ṣàlàáfíà ni.
Adúpẹ́ sir. Yes ma. Àlàáfíà ni ma.
Well, ọmọ wa ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ fún wa before now. Àwa náà dẹ̀ àbá bẹ́ẹ̀ bá ṣe rí ẹ. Spirit ní nǹkan. Ìwé bí a ṣe rí ẹ, a rí pé ọmọ dáadáa ni. You are welcome into our family. Ọlọ́run bá ò ní jẹ́ ká regret pa ọmọ ẹ, kò ní jẹ́ kí wọn náà regret pé o mọ̀ wá. Iṣẹ́ wo ló ń ṣe?
Èmi ni PR fún Boundless Multi-Service Solution. Then mo tún represent àwọn Titan Farms náà.
That's good. So ẹni tó bá dáa náà tó mọṣẹ́, everybody náà ló máa fẹ́ need the service ẹ̀.
Bẹ́ẹ̀.
That's good, that's good. Kò ní ìdípa tó ń béèrè pé ọmọ ìlú wo ni ẹ́. Ọmọ wa ti jẹ́ ká mọ̀ pé ọmọ káàárọ̀ oòjíire ni ẹ́.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn tí ẹni mi sà.
Precisely.
Bẹ́ẹ̀ni sà.
Ìbàdàn ni ẹ́.
Bẹ́ẹ̀ni, ilé Olúyọ̀lé.
Oh, ní ilé Olúyọ̀lé yóò lè gbé ń jàre oníhun.
Bẹ́ẹ̀ni sà.
À ń fi karahun fọ́ anything.
Bẹ́ẹ̀ni sà.
That's good. Ìlú àwọn Adélábù nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
That's right.
Àti Adédìbú.
Àtàwọn òkè Ayédùbú Àríṣekọ́lá nǹkó.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin náà ní good products.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní yà. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, bí mo ṣe rí ẹ, òun láti jọmọ gidi. Though èèyàn ò lè judge book by the cover, but still ẹni tó máa hùwà tí ò dáná wọn ní kọ́ síwájú orí ẹ̀. But spirit mi sọ pé ọmọ dáadáa ni ẹ́. Tí n bá dẹ̀ ti sọ pé ó dáa, ó dá mi lójú pé òun nìyàwó mi náà máa fara mọ́. Once again, you are welcome. Ìjàre.
Ẹ̀yin Ayọ̀ọ́lá mi,
Màá.
Àbákẹ́, ṣé wọn pọ̀ ló mú ẹni yìí wálé tó sọ pọ̀pọ̀ ẹni? Kì í ṣe pé bóyá èmi àti bàbá ẹ̀ la ní kò fẹ́ tipátipá. Kò wá kí ń dọ̀la kan tán kó tún wá sọ pé kò wùn ẹ́ mọ́, o tún fẹ́ mélòó mi wá. Torí nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ yìí, ìgbà tèmi náà mú bàbá ẹ̀ lọ sílé ńjọ́ kìíní àná, bí wọ́n ṣe béèrè lọ́wọ́ mi nìyẹn o. Bí màmá mi ṣe béèrè lọ́wọ́ mi nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run Lédùmarè ọba àlekè ọlá ó ṣeun fún wa. Látìgbà yẹn èmi àti bàbá àwùjọ ara wa àdèjà. Ọlọ́run dẹ̀ kẹ́ wa. Bí tiẹ̀ náà ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á dá yín pọ̀ kẹ́ owó, ọmọ, ẹ̀mí gígùn, àlàáfíà Ọlọ́run bá mi fi kẹ́ yín.
Fíre fún mi àbí kí ni òun jẹ́? That's good. What a beautiful name. Very unique. Fíre fún mi. Ìwọ ló kù sí lọ́wọ́ báyìí. Wọ́n bá àgbà tẹ́yìn méjì ti decide láti pé ẹ ti conclude pé ẹ máa fẹ́ra yín. Táwa ẹbí decide wa ta dẹ̀ ti accept. Wọ́n ló kó mọ bó ṣe máa inform àwọn ẹbí tiẹ̀. Káwọn náà mọ bó ṣe ń lọ kán dẹ̀ tètè gbọ́. Àwa àwọn bá ṣe máa fún yín ní date. Gbogbo nǹkan á dẹ̀ lè bọ́ sí rẹ́gí tó rẹ́gí.
Bẹ́ẹ̀ni.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á fún wa ṣe. Pẹ̀lẹ́. Yeah. No problem. Ẹ ṣe ọkọ ẹ lálejò.
That's all. That's àbí ọjà rí.
Ogun ti dá látàárọ̀.
Yeah, ọjà rí.
Ah! Dẹ̀ máa wo daddy àti mummy, wọ́n wà very very friendly o.
Ṣé mo sọ fún ẹ? Wọ́n ṣáà ló ń bẹ̀rù. Ṣó ṣáà dẹ̀ tí wá clear doubt ẹ̀ ń sìn?
Well, kì í ṣẹjọ́ èmi náà o. Nígbà tó ti sọ fún mi pé retired soldier ní daddy, báwo ni mi ṣe ní bẹ̀rù? O mọ̀ pé kò lè tán lára sójà kó má kó action.
Ìwọ ló mọ̀. Ṣé daddy dẹ̀ tí wá disappoint ẹ̀ ń sìn?
Wọn disappoint me. Oh, let's leave that aside.
Okay.
Sórí wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí wọ́n sọ fún mi pé kí n lọ mú àwọn parents mi wá ń sìn. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ from onset pé mo ti lose àwọn parents mi méjèèjì? Meanwhile, ṣé o Abidjan ni wọ́n ti tọ́ mi. Ìgbà tí mumsy mi ṣaláìsí ní daddy gbé mi wá sí Naija. Kò dẹ̀ pẹ́ náà làwọn náà ṣaláìsí. Etí mo ti ṣe mistake ni pé èmi gan ò take time mi láti béèrè lọ́wọ́ wọn pé ọmọ bó gangan òun ni wá. Nǹkan tó kàn sọ fún mi ni pé, ah, Yorùbá ni mí and we are Nigerians. So ní wàhálà ẹ̀ máa ṣe báyìí sí.
Babe, nǹkan sọ sí mi lọ́kàn.
Kí ni ẹ?
Mi mọ̀ ó lè gbà, ó dẹ̀ lè má gbà, but let me just drop my idea.
Okay.
Since tó jẹ́ pé òun àti neighbor ẹ̀, Uncle Akintoye, since tó jẹ́ pé ẹ̀yin méjèèjì wà very close, why not use him as your uncle?
Yeah.
I'm sure that will cover up for everything.
Akintoye.
Since tẹ́yin méjèèjì wà very close.
Well, idea tó mú àyẹ̀ náà ò bàjẹ́ o. Kò bàjẹ́. I'll talk to him. At least we are more or less like family now. I'll talk to him.
Okay.
Bóyá kí àwọn àtìyàwó wọn kàn tẹ̀lé mi wá.
You see, daddy and mommy.
Love you, baby.
Love you too, darling.
Jẹ́ kí n tètè máa lọ jàre.
Bye now. Drive safe.
All right, thank you.
Mo dáràn. Ìwọ ló fàyà lóru, o tún wá ràn níbù. Ìwọ nílẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Ẹ́ ó fẹ́ fi ọkọ, o ò mọ fámìlì ọkọ ẹ̀ kankan, o ò dẹ̀ ṣèwádìí. Ẹ́ ẹ wá lọ gbẹ́ni ẹlẹ́ni jáde, ẹ lóun ló kù fọkọ ẹ ní bàbá. Ẹ wá parọ́ fún mi. Kò sí wàhálà ń bẹ̀. Àgbẹ̀ tó lọ sóko ni tó gbọ́ 100 èbù. Tó wá dé ló sọ pé gba lòún gbìn. Ìgbà tó bá jẹ 100 òótọ́ tán, á jẹrọ 100 tó kù, àbí kó máa rán fúnra rẹ̀. Wàhálà ti ẹnìyẹn.
Ah, mommy.
Fire fún mi, fire fún mi, fire fún mi.
Wàhálà ò lè báyìí.
Fire fún mi Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kó lọ́nà lórí tèmi.
Ẹ máa ṣe mí o. Ẹ máa ṣe mí gan tó máa dùn mí gidi gan màá ní. Ṣé ẹ tí màá rí ọba yín sòtítọ́ ọ̀rọ̀? Èmi á wojú yín màá sọ fún yín. Ẹ lè ṣàdúrà nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fọmọ yẹn. Kí ló bá nínú kẹsì fọmọ yẹn pé nǹkan bá bá yẹn ẹ kúkú mọ̀ pọ̀ lọ́ọ̀bù yẹn á lè àṣẹ ìtàlẹ̀ tó bá máa fẹ́ yẹn á fẹ́ yín. Ẹ lè ṣàdúrà nǹkan yẹn á ọkọ ẹ dájú gan o.
Wọn kò fèrè fún mi. Ká tiẹ̀ gbà pé àṣírí yín ti tún sìn àti rí yẹ̀yẹ̀ yín ta pé ẹ̀ wá fẹ́ fẹ́ ọ̀rẹ́ wa mọ́. Ẹ disgrace ẹ̀ tó yẹn. Ìwọ ni tìyàwó yín àti àwọn ọmọ yín tẹ́ deny ẹ dẹ̀ deny àwọn kúkú yẹn kan lẹ̀ bẹ́yẹn.
Ọlọ́run ló ní dédé lọ́dọ̀. Mo ti explain ọ̀rọ̀ yìí fún a whole lot of people, but ó dàbí pé wọ́n fẹ́ understand me. Mo kàn notice pé everybody kàn sùn síbi kan náà, wọ́n dẹ̀ kọrí síbi kan náà lórí ọ̀rọ̀ yìí, including ẹ̀yin tẹ́ wá bá mi náà. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́. Mi ò rò pé mo lè para mi. Mo ti gbìyànjú láti jẹ́ kí wọ́n mọ òótọ́ ọbẹ̀, kò sẹ́ni tó believe. So what do you expect?
Kí lẹ́ni tẹ́ fẹ́ sọ tẹ́lẹ̀ o? Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ? Ẹ disgrace ọmọ ọlọ́mọ, ẹ fọmọ ọlọ́mọ sínú ìrònú, ẹ wá ní àwọn èèyàn gbọ́n kan tẹ́ fẹ́ sọ. Ṣé ẹ lè tẹ̀ sọ́ọ̀sì bàbá táwa táwa bá yín kẹ́ lè explain fún wa, ṣé ẹ rí nǹkan kan sọ ni? Ẹ rí nǹkan kan sọ náà. Ah, ẹ burú, ẹ burú gan. Ẹ tó bá rí yín tí ò bá sá mi mọ̀ kan tí wọ́n fẹ́ sọ gan sẹ̀, ẹ ti burú jù.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ address ọ̀rọ̀ yìí ni? Because èmi believe pé ẹ wá ká lè rí yanjú ni.
So nǹkan tá a bá wà kì í ṣe nǹkan gidi. Nǹkan tá à ń sọ ń bí báyìí kò ń ṣe nǹkan gidi àbí? Kí lẹ̀ ń ṣe láti sọ?
Tó bá jẹ́ pé ọ̀nà tẹ́ fẹ́ fi address ọ̀rọ̀ yìí ni, Mo sorry, mi rò pé mo lè jókòó ká continue discussion yìí mọ́. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹ lè bá mi tilẹ̀kùn látẹ̀yìn.
Káwa jáde. Ká jáde nínú ilé yín àbí? Owó ìjọ rẹ̀ lójú gan o. Má ní yóò ṣe yàn o. Ká jáde. A máa jáde. Ní gbogbo nǹkan tó ń sọ, ó wọn woman yẹn ń bí. A máa jáde bíbá ẹ̀kọ́ nílé wa. Rubbish.
Àló ti lọ́jú pọ̀ kó tó dojúrú pátápátá.
Ẹ pẹ̀lẹ́ sà. Báwo wà lára yín sà?
Ṣé o ti yàtọ̀ díẹ̀? Mo dúpẹ́ gan-an. Òkú àbẹ̀wò mi.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ bàbá ẹ̀.
Sir.
Ò ní láti ronú. Má get well soon. Ìyàtọ̀ tiẹ̀ tí ń wà mo ti ń wà alright. Ayọ̀ la máa ṣe wedding yẹn.
Àmín, àmín,
Àmín sà.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe mí ẹ̀.
àmín o, àmín, àmín.
Àmín sà.
Pẹ̀lẹ́ ṣòwò. Má ronú rárá.
But Daddy, bẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí, ó ń jẹ́ kẹ́rù bà mí o. Àbí ká postpone wedding so that when you are better, we'll do it.
Oh no, no, no. Béèrè fún mi.
Sà.
Wọ́n ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Sà.
Gbìyànjú kó tọ́jú ìyàwó ẹ̀ dáadáa. Kó máa tọ́ sọ́nà, kó máa kí láyà.
Àmín sà.
Bó ṣe ń jáyà yóò ń ṣèṣe obìnrin ni. You as a man, wọ́n ni kó wá máa dúró tí kò máa sọ fún pé gbogbo nǹkan tí ò tó nǹkan kò yẹ gbọ́dọ̀ gbé sọ́kàn fún jàyà.
Bẹ́ẹ̀ni sà.
Ó máa wà òkè.
Àmín sà.
A máa ṣe wedding yẹn, a máa péjú ṣe láyọ̀.
Àmín sà.
Kò kí àbá mi tọ́jú ẹ̀ dáadáa.
Sà, èmi ò bá suggest pé ká gbé yín lọ sí hospital because self-medication mi rò pé wà okay.
Mo bá lọ sí hospital, mo lè kú.
Uh-uh, Daddy.
No, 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 no. Mo lè kú tí ò yẹ nìyẹn. Ìtọ́jú ilé mo máa ń enjoy ẹ̀ ju hospital lọ. Òórùn hospital lè pa ẹ́. Ẹ máa tọ́jú mi nílé, mo máa wà òkè. Mi ní pẹ́ dìde, máa get up very soon.
Bẹ́ẹ̀ni, Daddy, you need to get up.
Yes, ma. Ẹ kú tọ́jú wọn ma.
O ṣé bàbá mi, mo dúpẹ́ o.
Yes, ma. Well, nígbà tí wọ́n ti láwọn ò lọ sí hospital yẹn, mo wò pé wọ́n lè máa fẹ́ need anything. So, yeah, ẹ lè fi máa ra nǹkan fún wọn. Anything tó bá need.
Ṣé mo dúpẹ́ púpọ̀ fún wọn.
Ẹ pẹ̀lẹ́ sà. Yes, sir. Ẹ má hesitate láti pè mí tí ẹ bá tún need attention.
Thank you very much.
Ẹ pẹ̀lẹ́ sà.
Gbogbo àdáwọ́lé mi bàbá.
Wọ́n á thank you.
Fire fún mi. Nùbànújẹ́ ọkàn mi kúrò. Fire fún mi. Wánú mi jẹ́ mi bàbá. Fire fún mi. Oh, eh, oh, fire fún mi. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó dòfo. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó já mi kulẹ̀ o. Ta ni wọ́n ro tèmi fún? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún? Ta ni wọ́n fọ̀rọ̀ mi lọ o?
Jọ mí lójú o. Fún àti wọ́n sọ̀rọ̀. Wọ́n lè pè mí láàárọ̀ pé kí n yọjú sáwọn.
Ọlọ́run fẹ́ mú tí pé kí bá òun po tí pé káwọn mú káwọn lè fi lo oògùn tí ni mo lọ pọ̀ gbà tí bá gbé tí lọ́dọ̀ ọkọ mi ó ti kú. Yéè mo gbé.
Ẹ káàsán. Ah, mọ́mì, ṣé kò sí mà? Láyọ̀ ló pè mí pé kí n sáré máa bọ̀ ká lè rush daddy lọ sí hospital. Ṣé mo pé mo dẹ̀ complain fún wọn pé ká admit wọn sí hospital tán láwọn máa wà okay.
Láyọ̀ wà lókè pẹ̀lú bàbá ẹ̀.
Brother, ẹ̀yin máa bọ̀ lókè ẹjọ́ ìwá wò wọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Tèmi bá mi.
Wánú mi jẹ́ mi bàbá. Fire fún mi. Oh, eh, oh, fire fún Mi.
Láyọ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ pé daddy mi ti kú. But I have faith pé daddy mi ò tí kú. I know he's not dead.
Wọ́n ti kú. Mo dẹ̀ tún wá sọ fún mi pé ilé tá à ń ṣe ikọ́ ló kù báyìí. Ká tẹ̀ wá bá ṣe máa palẹ̀ wọn mọ́.
Dádì, ẹ bá mi sọ báyìí. Wọn ò bá mi sọ báyìí. Ṣé mo ti kú ni?
Daddy ti kú.
Ah! Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ pè mí pé ká wá gbé wọn lọ sí hospital ni.
Báwo ló ṣe rí nìyẹn?
God! Ṣé bí wọ́n ṣe ń kú nìyẹn ni?
Ó yẹ everybody lẹ́nu, ó yẹ everybody lẹ́nu. Ọlọ́run.
Ah!
Má ṣe rí nìyẹn o.
Shit.
Oore tó ṣe mí nìyẹn tí mo ṣe nífẹ̀ẹ́ sí. Tí mo ṣe láìkẹ́ bẹ́ẹ̀ ní pé mi ni mo bí. Tí mi wàá mọ ìpè ọmọ lásán ìkejì ajá ni. Ẹ wo, ẹ bá mi pè, ẹ̀yin ọ̀rẹ́, ẹ bá mi pè, kẹ́ bá mi kìlọ̀ fún. Ẹ pè kẹ́ ẹ bá sọ̀rọ̀ bí tó bá ti ń gbọ́, kó jẹ́wọ́ fún yín, kó nàtọ̀ fún yín. Kó má dá ìsàn sọmọ tèmi lára o. Bí bẹ́ẹ̀ kọ́, á kàn dín nínú yọ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ wò mọ́ mi, ṣẹ́rí kò ń ṣẹ̀yìn nìkan ló gbé mọ́ra o. Gbogbo wa ló dè lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣẹ́rí àwa ta close mọ́ gan, àti ever rí any traces pé ó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, abófin kankan pamọ́ síbì kan.
Ẹ̀yin ṣàlẹ̀ máa bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó sún sí wa lẹ́nu, ó buyọ̀ sí now.
Seriously.
There's this saying that show me your friend and I'll tell you who you are. But in this case, it's a different case entirely. Torí àwa ò ń ṣe bẹ́ẹ̀.
Ah, no, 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 no.
À ń ṣe bẹ́ẹ̀ kẹ́dẹ̀ má rí wa bí èèyàn burúkú. Ẹ wò, ẹ̀bẹ̀ tá a ṣáà máa bẹ̀ yín ni mọ́mì. Ẹ bá wa dúró ti Láyọ̀. Kóun náà má tó máa lọ ronú, kó má fa nǹkan mi. But ọ̀rẹ́ wa kò sọ nǹkan kan fún wa.
Kò sọ anything.
Kò sọ nǹkan kan.
Ẹ wò, ṣe rí àríwú eléyìí rí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni, kò sí nǹkan tó bàjẹ́. Kó jẹ́wọ́ pé òun ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun dẹ̀ ti bímọ. Tó ń pẹ̀lú bá lè fẹ́ra wọn, wá fẹ́ra wọn, bọ́ọ̀dẹ̀ lè fẹ́ra wọn, oníkálukú àmà lọ́lù ẹ̀. Bọ̀tí kó wá dé ẹgbẹ́ ọkàn sọmọ mi ní ọkàn, kó dá rẹ̀ sí lára, ìyẹn ni mi lè gbà. Ẹ bá mi pè, kẹ́ bá mi kìlọ̀ fún. Ṣó ti yé yín? Tèmi nìyẹn o.
Tábà bínú o, ká máa nà sùúrù sí i. Òkun kì í hó ruru ká wà.
Ṣẹ́kì Ṣẹ́kì, ah,
Tábà ronú bí kò ṣe a máa.
ẹ káàbọ̀.
Báwo ni?
Ah, ṣé kò sí?
Kò káṣá máa dúpẹ́. Ìyá ìyá àti àwọn ọmọ nǹkan ṣọ́ wà lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ lé, wọ́n ti ń bínú o. Ṣé ẹ padà dé àbí ẹ tún padà lọ?
Ó ń bínú bíi báwo? Kí ni ìtumọ̀ ẹ padà dé abẹ́ padà lọ? Ṣé nǹkan ò wọ́rí ẹ? Ṣé o mọ ibi tí mo lọ ni? Ọlọ́run ní jẹ́ kó ríru tèmi o. Ah, wá o, kó má jẹ́ kí n dá ẹ padà sí ìlú o.
Hey, moi, c'est pas ça. Moi.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi, Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kó lọ́mọ ti tèmi.
Mọ́mí Ṣẹ́gun.
Ẹ wí kí ni? Sún mẹ́yìn, kí ló dé? Láti bo? Kí lẹ̀ ń wá? Kí ló sọnù lọ́wọ́ ẹ?
Jọ, kí ló ń ṣe ẹ náà? Kí ló ń wọ́rí ẹ? O ò rí mi lé látọjọ́ yìí. O so ìdùnnú ẹ nìyẹn àbí? Why are you like this?
Why you like how? Like how? Jọ̀ǹgbà tó wálé látijọ́ nǹkan ṣé kí n máa ké ni? Àbí o mọ̀ pé bó ṣe mọ̀ ìsìn wàá bòkú mi ń ta? Kò possible.
Why you saying?
Why saying what? Ṣebí ṣe ló lọ fẹ́ yàwó tuntun? Go now, go and be enjoying with your newly wedded wife. Sórí èmi àtàwọn ọmọ mi, àwa ti gbà kádàrá tiwa. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, wàá jẹ ìyá ẹ̀. Ìwọ, ó wò mí báyìí, ó mọ̀ pé lè fìyà jẹ mí, mi ò ṣẹ́ ẹ́. Mi ò rò ẹ́ látọjọ́ tí mo ti mọ ọkùnrin láyè, ìwọ nìkan lọkùnrin tí mo mọ̀. Ó wá kẹ́ mi sínú bí. Ó kẹ́ mi sínú bí. Ó wá lọ fẹ́ ìyàwó tuntun. Àwítàn ó wá lọ yíra mẹ́rẹ̀. Ó lọ yíra mẹ́rẹ̀ bí ẹlẹ́dẹ̀. Kí n lè máa káàánú ẹ̀ bí? Ẹ ti ṣe ìyàwó tán. Padà sọ́nímù nù ẹ, ọ́nìmù yín ṣe wá tètè tán.
Kí ni kàntankàntan tó ń jábọ́ lẹ́nu ẹ̀ yìí?
Ṣé ẹ lè ṣe ọ́nìmù bí olóṣù 3 ni? Tó bá ní kí ló dé kó ló jẹ́ lóto, tó bá wọnú bíbá, máa gé ẹ̀jẹ̀ yànnàyànnà. Kẹ́rẹ́ra yẹ ẹ̀, àná fìyà.
Àná fìyà fún ọ lọ ṣe.
Nínú ìrìn àjò ilé ayé, àti lọ àti bọ̀
Má wọrí, o mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà fire fún mi. Tábà.
Àǹtí, mò ń kí látẹ̀kan ẹ dá mi lóhùn. Ẹ kúlé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀. Ṣé ò sí omórí yín?
Ẹ wo ẹjọ́ àbúrò yìí ni mo wá fi sùn yín.
Mi ò sí ara látọjọ́ ìsìn. Mo délé, o tiẹ̀ welcome mi dáadáa. Tẹ bá rí gbogbo kò bá kún gbé ọ̀rọ̀ tó ń bá mi sọ. Inú tẹ ti kọ́kọ́ bí máa ní mọ́mí Ṣẹ́gun èmi máa ní. Mo tẹ̀ tún ní pé kí n wọlé ṣe ló tilẹ̀kùn mọ́ mi ṣá. Torí ẹ̀ mo ṣe ní pé kí n kọ́kọ́ wá fẹjọ́ ẹ̀sùn yìí. Kí n tó pitú ọwọ́ mi. Ó máa rí mi wò bí ìran, ó máa rí mi wò bí ìran.
Wo fire fún mi, kò sí tó tún fẹ́ pamọ́. Tó bá tún wá fẹ́ ṣìwàwù ńkọ́, kí ni wàá ṣe? Wàá kì í mọ́lẹ̀, wàá nà. Yóò jẹ́ tuntun sí wàá, ò ṣẹ̀ṣẹ̀ nà. Ó ṣẹ̀ṣẹ̀ nà. Ṣé gbogbo nǹkan tó ṣe fún ìwọ lè gbárù ẹ̀? Ṣó lè gbárù ẹ̀ ni? Aṣèwọ̀ tiẹ̀ tún lè wá bí ìwọ ó fi ìyàwó sílẹ̀ pẹ̀lú ọmọ méjì, ó wá parọ́pọ̀ ń lọ fún business kan, àṣírí ẹ̀ wá tú, àwa wá wá àwọ̀ wa, ìwọ ń deny. Olóòmù àwárí òun mọ̀ ìyàwó ẹ̀ rí. Àwọn ọmọ ẹ̀ tún ń dìrọ̀ mọ́ ẹ, ó ní òtí ẹ̀ mọ́ rí, ó ń dẹ́gẹ̀, ó ń post, ó ń ṣe oríṣiríṣi lọ́jọ́ yẹn. Èmi gan o tún ta mí ní oní òmò mi rí. Ó wá wá síbi, ó wá ń sọ kátikàti.
Sista, kí là ń sọ, kí lẹ̀ ń sọ yìí? Ah, èmi ni dáàdì Ṣẹ́gun ló jókòó tí yìí.
Ẹ kí ni ká ṣe sí yẹn? Ká máa sá lọ? Wọ́n forúkọ ẹ gbowó ń báǹkì ní dádì Ṣẹ́gun. Ṣé mo parọ́ ọmọ ẹ ni? Àbó màá gbọ́ bó ṣe ń dẹmọ fáwọn ta ni.
Ẹ gbà mí kẹ́. Ok, ẹ̀yin àbúrò wọn náà máa wà.
Ilé òfìrè fún mi. Ta ló wà ní wedding invite yìí? Ìwọ kọ́ rèé tó dìbí rẹ̀ yìí? Ṣé ìwọ kọ́ rèé? Ìwọ ọmọkùnrin yìí, ìkà ni ẹ o. Ah, tó dẹ̀ mọ̀ pé mo yan Olúwa.
Èmi.
Ìwọ ló fi ṣe bàbá tó fi mí ṣe ìyá. Ó dẹ̀ dá, ó dẹ̀ dójú tí ó disappoint ẹ. Ìkà ni, ọ̀dájú ni ẹ.
Ẹ wo sista, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí kò yé mi. Èmi kẹ̀kí ló kàn mí pẹ̀lú gbogbo eléyìí tẹ́ mú dání? Lébi tó yẹ kọjọ Sátọ̀dé yẹn tí mo kú òun lé báyìí, ṣe làwọn kidnappers gbé èmi àti máà tó ń gbé mi lọ bí tí mo lọ. Ṣe lọ́ wọ́n rù mí lọ téé ni.
Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kó lọ́mọ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fèrè fún mi. Nínú ìrìn àjò ilé ayé.
Ẹ má bínú sà, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo ń lọ sí side Agunléjì kan sà, so mo dẹ̀ ń try láti wá mọ́tò mi báyìí, it's been difficult.
Àgọ́lẹ́jìká. Mi ò dẹ̀ lọ sí side bẹ́ẹ̀ o, side odò lówù mò ń lọ.
Oh God, God, and I'm in a haste.
Ẹ wo, ẹ wọlé, ẹ jẹ́ n drop you close to that place. Kémi tó yà ń tèmi.
Oh, thank you very much. Thank you very much. Oh, I want to quickly catch up with some appointment.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kó lọ́mọ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fèrè fún mi. Nínú ìrìn àjò ilé ayé.
Ẹjọ́, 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 ẹjọ́.
On your news. So, gbọ́n ohun kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Alpha.
Welcome on your news.
Welcome, bro. Yeah.
Ó ti jẹ́ kó máa lọ rọra jókòó. Just sit down.
Yeah. Ìṣe ẹ má jẹ́ kí ló ṣe
Sit down. Á ti tó bá ṣubú ẹ filẹ̀.
Ṣe tó fi mí.
Apá ojú mi. Àwọn fámìlì ẹ̀ wọn ready láti sanwó torí wọn ò gbé kọ́ mi.
Tájẹ́ pé inú wọn.
Nọ́mbà tó fún mi mo pè náà. Kí ló há ẹlẹ́nu? Ó lọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. No problem. Ó wà important in family ẹ̀ mẹ́rin. Tó wọ́n á fi tó òye ọ̀la. Wà á ti kí bàbá mọ̀ọ́mọ̀. Òun á ti kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Sórí ẹ̀ pé tí bá gbá etí ọmọ tẹ̀sán lébọ̀ fún ẹ.
Kí ló ṣe tó wọ? Just look at the floor. Bá tún wojú bá fún ẹ nígbà tí.
Òun ló ti gbọ́ yẹn tó ti yí ẹ. Tó bá máa dìbò yí ọ̀la, àwọn guys wọ́n máa fuck ẹ up.
Na so.
Ọlọ́run kò sákòókò. Ẹ wá ẹ̀yin tẹ́ wá ń bí, mi ò tí ì ráyè tí ó ti yé yín, mo mú bọ̀ lẹ́sẹẹsẹ ni. Má pa àwọn ẹbí tí yín náà, ṣó ti yé yín, kàn comply pẹ̀lú àwa. Ẹ ti get, ẹ ṣáà rí pé mi ò fi àjẹ yín bí. Ẹ ń jẹ tó ń jẹ àárọ̀, ẹ jẹ tọ̀sán, ẹ jẹ jàrá gan lọ.
Bàbá àwọn wèrè ti jẹun jù wá.
Ẹ mo dájú ni ìdájú mẹ́ n ta fẹ́ jẹ làwọn wà. Abẹ́ mọ̀ àpáyín àṣẹ ní tì náà.
Kí ló ṣe ọ́fíìsì man?
Come on, let them tell you, fuck it up. What a wonderful job. Oh, I like this man. Thank God for this. I think this calls for celebration.
Yeah.
Yeah.
Ẹ kó wá dàbí kò sí wèrè.
Ọ́fíìsì man. Àgbà yìí wọ́n ti jẹ́ owó báńkì.
Ṣé báńkì ló ti ṣiṣẹ́?
Kó bẹ́ẹ̀ náà.
Ó yára.
Ṣé báńkì ló ti ṣiṣẹ́?
Ṣé wàá mú 33?
Ṣé wọ́n ti pa mí?
Listen, àdéhùn làdéhùn jẹ́ o. A rẹ̀ ṣeré bí rárá. Tádéhùn bá lọ yẹ̀ pẹ́rẹ́ lásán, ikú ni. And I mean it, the penalty is death. That's all.
Jọ ṣe ṣe gbọ́ o, má jẹ́ ó yẹ o, jọ o.
Kí ló tó ń gbọ̀n? Kó ṣùgbọ́n náà sẹ́nu. Wá kí ló ọ́fíìsì máa sùn? Ọ́fíìsì man, kí ló tó yẹ ká aṣọ ẹ dọ̀tí báyìí? Don't be a dirty man. Àparí. Àwọn fámìlì ẹ ti padà gbé kọ́ o. Ọ̀dọ́ làwọn ò ní kọ́bọ̀ táwọn máa san. Wọ́n ní bó lórí burúkú ara ẹ̀ bó ṣe máa ń parọ́ gbowó lọ́wọ́ àwọn nìyẹn.
Ìyá Kẹ́mi ni, ó ń jowú ni, ó rò pé mo máa ń kówó fóbìnrin ni. Ó lè ṣe lórí burúkú ni ó máa sàn.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́ lórí burúkú ẹ̀ ò dáńtà ò tún dáńlé. Kò sí wàhálà. Ìdájọ́ mi rèé. Inú mi dùn kó sọ pé ìyá Kẹ́mi, èmi Kẹ́mi ọmọ ẹ ti máa pa ẹ́ lélẹ̀.
Ayé wọ́n la máa fuck yín up. Ìyá yín wọ́n máa kàn sanwó ẹ̀.
Easy guys, easy guys.
Mo like your rest in peace.
Easy, easy, kúlẹ̀. Ẹ Kelewu, aláì. Ẹ wá kò sẹ́rẹ́ mi o. Ìkúlẹ̀ rẹ̀ ṣe everybody o. Tẹ́ ẹ bá ti lọ comply pẹ̀lú àwa, a máa máa pa yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ṣé ti gbọ́? Ìwọ ọmọ tó dáa, àwọn parents ẹ, wọ́n ní o wà important lọ́wọ́ àwọn, wọ́n ti sanwó tiẹ̀. Olóríire ni ẹ, ó máa máa lọ láyọ̀ ń sìn. Ìwọ wo bí má lọ bá wọn wá o, tó bá lọ bá wọn wá ò ní bá wọn pé lọ, ṣó ti yé ẹ? Àwọn tó ń gbówó bọ̀ jẹ́ kó yé wọn, àwọn ò kì í ṣeré o. Wọ́n mú ẹ lọ bá wọn ń sìn, àtẹni tó ń gbówó bọ̀ àti wọ. Aláyé tẹ bá ti débẹ̀, tẹ bá ti comply pẹ̀lú yín, ẹ mọ́ ọmọ lé wọn lọ́wọ́. Tí wọ́n bá dẹ̀ comply, àtẹni tó gbówó wá àtòun brother, ẹ jẹ́ kó máa lọ.
Ariwo ẹ máa trigger mi o, mi ò like ariwo.
Ẹ má pariwo, ó ti yé yín.
Ariwo ẹ máa trigger mi o.
Easy, easy guys, don't disturb
Ló ṣara ẹ̀ ó lọ ṣerun tó fàìn. Èmi kò lówó ṣerun.
Obi Yobodo fẹ̀yìntì máa bá wọn family ẹ sọ̀rọ̀ láìpẹ́.
Tó bá wù ẹ́ ọ́fíìsì máa tó bọ́ pátá mi.
Fẹ̀yìntì wo ní.
Last girl standing mumu.
Súnmọ́ ẹ̀ súnmọ́ súnmọ́ súnmọ́.
Guys, let's move.
Last girl standing.
Let's be in peace, nigga.
Ó dìgbà.
Ọ̀dẹ̀ wá corporate sáré sí.
Mi ti dáràn láyé mi o.
Wo ìwòyà corporate ṣùgbọ́n ilé ìwòsàn tètè pé ó.
Ẹ wo èdè ètò ọjọ́ tí a pàdé yẹn níyàwó mi ṣẹ̀ṣẹ̀ gba síìmù tuntun.
Mi mọ nọ́mbà ẹ̀ sórí. Bí mo ṣe wà yìí, fóònù mi ti sọnù. Ibi tán ti ń mú wa lọ́jọ́ yẹn, fóònù ti sọnù. Mi mọ nǹkan, ààyè mi ti ta. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti pa bàbá Kẹ́mi yẹn ni? Ah, a jẹ́ pé mi bàbá Ṣẹ́gun náà ti kú nìyẹn.
Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àgbákò. Gbogbo
Ṣọfẹ́ ọ̀dẹ̀ ní gbọ̀n bíi ráìsì.
Ẹ dákun.
Àwọn ọ̀rọ̀ ògùn. Chief chief.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe tó ń fojú pamọ́? Skelewu.
Ayé.
Tí ẹ pọ̀.
Táyà àyà ẹ̀ pọ̀.
Àwọn fámìlì máa yìí wọ́n ti sanwó ránṣán.
Ah! Mo bá yín yọ̀ o. Alaye chief, bàbá dúdú.
Ọlọ́run ti yọ́nú ìgbèkú tó wà. Ẹ máa lọ drop ẹ sí as usual place.
Mo bá ẹ yọ̀. Gbé bátì!
Wọ́n tiẹ̀ wọ́n ti bá àwọn ẹbí ẹ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti incorporate. Orí ìyá ayọ̀ ẹ délẹ̀.
Kọjá báyìí! Kọjá báyìí má ní kí ló ṣe lè.
Àmì o.
Ṣó ti yẹ?
Ifá jẹ́ kó gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Ṣó ní fani ẹni?
Onífá ni mí. Bẹ́ẹ̀ ni,
Ibo ló ti ṣáwó tiẹ̀?
ọ̀dọ̀ Ifákọ́ládé ní Kọ̀tún, ibẹ̀ ni mo ti ń kọ́ṣẹ́ fà.
Ifákọ́ládé ní kóòtù.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti ń kọ́ṣẹ́ fà.
Nǹkan tó kàn wá pẹ̀lú.
Ifákọ́ládé náà máa yè. Ṣó ti yẹ? Ó máa wà. Kò sọ̀rọ̀ nù yẹn. Kórìí ìyá ẹ bẹ́ẹ̀ ṣe kí wọ́n sanwó tiwa ni.
Owó fàdẹ̀ máa ń dùn.
Òun náà ni a máa gbà.
Ẹ dákun arákùnrin, mo ṣẹ̀ṣẹ̀ sin gbẹ́rẹ́ kí n tó jáde nílé ni, ẹ jọ̀ọ́ ṣé mo lè dé fìlà?
Níbo?
Àbí lórí burúkú lélẹ̀. Ayé ń ṣe ẹ Ọlọ́run fi English gbàdúrà. Ó dà pé orí ẹ ò tí ì pè.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Báńkà, ìwọ ńkọ́?
Ọ́fíìsì man, kò ṣáà ti rí ojú ẹ ni o. Ayé ẹ ti rún o.
Mo rí bẹ́ẹ̀.
Ẹni tájọ mú yín pọ̀ òun ló ti lọ yẹn. Ó dẹ̀ lóun ò mọ̀ yá ẹ rí. Pọ́ńkọ̀rùn ẹ lọ́wọ́ ni. Kó lórí burúkú ara ẹ kó drop number. Wọ́n ti pé òun mọ̀ nọ́mbà kankan, òwe ìjẹ́ kí ní kankan kan o. Mo bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n máa fi di aago 8 ọ̀la. Tí mi ò gbọ́ ní ti pé kó fún mi nọ́mbà kí n pa àwọn fámílì ẹ̀ kọ́ dẹ̀ gbowó Fèmí. Èmi ni màá pa ẹ́.
Bóyá kí n mú yín lọ sílé wa
Kò bá àwọn lọ sílé yín, kò bẹ́ẹ̀ mi lọ sílé yín.
kẹwàá lọ gbowó ní ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi mọ nọ́mbà sórí à.
English
Lórí burúkú àmọ́ ètò ra bàtà tó ń wọ̀ kiri.
títí rẹ ọmọ ọpẹ ni ọ̀nà ẹbí tó lè sanwó àbí wọn dẹ̀ tó mi mọ nọ́mbà o mọ nọ́mbà sórí o
Wo ní boyfriend gidi. Ìṣòfin ló ń ṣe.
Ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àgbákò.
mọ tí mọ́mí ẹ náà sórí.
Gbogbo.
Èyí ló máa jẹlẹ̀. Yes, I.
Ẹ ṣé, ẹ ṣeun,
Bàbá sọ̀rọ̀ wá ní òkú olóòrùn.
Ifá, mo dúpẹ́ o, mo dúpẹ́ orí mi o.
ẹ ṣé o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá.
Hey!
Ẹ ibi mú ẹ Ifá o.
Move it!
Ẹ you take. Àbí káyọ̀ Ifá take. Ifá, mo dúpẹ́ o.
Ah, Ibi tú ẹni àwọn àti fọ́ orí dànù.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Orí mi.
Ah, mo dúpẹ́ o.
Calm down, officer. Move it!
Wọ́n á fẹjú tó o, wọ́n á yìnbọn là ó. Ọlọ́run o.
Move! Ọ̀daràn, ó tún wọ̀ mí.
Ọlọ́run ò ṣe ṣe pé mo sì máa wà láàyè.
Idiot.
Mo dúpẹ́ lọ́wọ́ orí o.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀ mi kó má dọjọ́ ìbànújẹ́. Ẹni títí ẹ ti jóná yẹn kó má kó lọ́wọ́ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fèrè fún mi. Nínú ìrìn àjò ilé ayé, àti lọ àti bọ̀ mí dọ̀wọ́ rẹ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà fèrè fún mi. Tá bá bínú o.
Gbogbo àlàyé tọkọ ẹ̀ ń ṣe fún mi nìyẹn o.
Ṣé ò ń gbọ́?
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ṣé kìí ṣe pé ẹ jẹ́ kọ́mọkùnrin yìí ó wá sọ̀rọ̀ dúdùn fún yín kó lè bíbí wá wọlé sèmi lára, torí gbogbo nǹkan tẹ́ ló sọ yìí, èmi ò believe o.
Báwo ló ṣe máa believe? Ẹ kí là ń sọ, kí ni ìwọ ń sọ? Èmi ni mo mọ nǹkan tójú mi rí bẹ́ẹ̀ náà. Ah, o ò láàánú èèyàn, o ò láàánú èèyàn.
Mo yan Olúwa, ṣe sùúrù o. Ó mọ nǹkan tó ṣàṣẹlẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dìgbà tí mo bá rí ọmọkùnrin kejì yẹn báyìí, tọkọ ẹ náà dúró, tí n bá wá rí pé ẹ̀hẹ́n, ọkọ ẹ nìyí ni màá tún gba gbogbo ẹ̀ finally. Á jẹ́ pé resemblance yẹn ti pọ̀ jù nìyẹn. Ah, èyí tó tiẹ̀ wá important báyìí, a ní láti lọ sílé àwọn ọmọbìnrin yẹn, ó ṣe kókó.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá ká máa lọ báyìí, ṣùgbọ́n eléyìí ò lè tẹ̀lé mi báyìí o. Ah, ṣé ó máa wá máa tẹ̀lé wa mi báyìí ni?
Ẹ wo, máa tẹ̀lé yín lọ anywhere to clear all doubt, but bí mo ṣe wà yìí, ó yẹ kí n máa lọ sí hospital ni. Ah, èmi ni mo mọ ohun tójú mi rí bẹ́ẹ̀ o. Ah, èmi mo mọ o. Wo see, Ṣẹ́gun, they tortured me. They really tortured me. Oh, you didn't miss daddy.
You miss him?
Ẹ jẹ́ kí n sáré change.
Ó ti sàn kó tó fọ́ pátápátá o. Àló ti lọ́jú pọ̀ kó tó dojúrú pátápátá o.
Young man, igbó kì í ṣe fire fún mi.
Fire fún mi lórúkọ mi. Fire fún mi Rótìmí, ọmọ abẹ̀rù àgbà.
Fire fún mi Rótìmí.
Orúkọ tèmi nìyẹn.
Ṣé o mọ ọmọ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi?
Èmi ò rojú eléyìí o. Ẹ gbọ́, ṣe ẹ mọ̀ mi?
Ó yá, pe nọ́mbà ọkọ ẹ̀ fún mi.
It's a ring.
Ó ti rí mi.
Bọ̀bọ́lá. Bọ̀bọ́lá. Bá a mú fóònù mi wá bẹ̀. Ṣó gbọ́ pé ó ríǹgì ni? Tètè ṣe oúnjẹ yẹn kò ṣe kí ọ. Hello ma.
Ṣé fire fún mi ni mo bá sọ̀rọ̀ yẹn? Jọ́ǹbó ló wà?
Mo wà nílé mà.
Ó wà nílé. Joshua lè yọjú sí mi sínsìnsìnsìn.
Kí n yọjú sí yín mà. Màá dọ́dọ̀ yín láìpẹ́ mà.
Má pẹ́, mo retí ẹ̀.
Bọ̀bọ́lá. Lọ bá mú shoe mi wá, black shoe tó ní design lórí yẹn. Ẹ sáré bá mú wá. Ṣe kíá, ṣe kíá.
Hey, nǹkan máa ti bàjẹ́. Bàbá máa ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀, tó ń ṣe mí kọ́ ló ń ṣe ẹ̀yin o.
Ẹlẹ́dàá má má fi mí sókùnkùn. Ṣàánú mi.
Ó ti sàn kó tó fọ́ pátápátá o. Àló ti lọ́jú pọ̀ kó tó.
Ẹ kú kalẹ̀. Ẹ jọ̀ọ́, ó ti fẹ́ẹ̀ débi báyìí. Ẹ gbọ́ ní sùn. Wọ́n á pé débi.
Fire fún mi, fire fún mi, fire fún mi. Fire fún mi, Elédùà wá fire fún mi. Ọjọ́ ayọ̀.
Àṣé lóòótọ́ lọ̀rọ̀ yìí, wọ́n ní méjì méjì lọ́lọ́run dáyọ̀ mo yẹ̀ṣẹ̀ gbà lẹ́nu ni. Nǹkan kan tó kọ́ yàtọ̀ ní orúkọ yín ni pé Fire fún mi Richard ló ń jẹ́. Fire fún mi kí ló sọ pé ó ń jẹ́?
Fire fún mi Rótìmí abẹ̀rù àgbà. Ṣé òun ló ṣe wedding? Ah.
Ah. Ah. Ah. Ó mà dà kéèyàn máa farabalẹ̀ o. Èmi ni confusionist, èmi ni, èmi ni. Kí tẹ́ pé Ọlọ́run sùúrù máa dà wọ́n.
Ìyá mi. Baby, please, I'm very, very sorry.
Everything kò wà very confusing ni. Jọ̀ọ́ má bínú that I didn't trust you. I'm very sorry.
You did not even trust me.
Kò sẹ́ni tó máa ṣe. I didn't
Kí ló ṣe tó tún wá lọ báyìí? Ṣebí a máa yanjú ẹ̀ ni àbí kò yé mi gan mọ́ o.
Ó rí bẹ́ẹ̀ ṣe dàbí twins ni tó bá mọ nǹkan tí mo fojú ọkùnrin yẹn rí.
Ṣàjọra tó yẹn náà ni.
Orí ni.
Ah.
Ó ti sàn.
Béèrè fún mi.
Sir.
Wàá máa wò mí pé òrí mi nírú level yìí rí.
Bẹ́ẹ̀ni sir. In fact, ó surprise me torí mi ìbárò ẹ̀ lọ́wọ́ yín rí sir.
Ó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yes sir.
Ó kàn ẹ́ pé pípé tí mo pè ẹ́ wá síbí tí mo ní ká ṣègùn kankan, ìyẹn ní purpose.
Okay sir.
Yeah. Ṣùgbọ́n purpose tí mo ṣe ní ká jókòó ká ṣe fàájì ká lóògùn kankan, ìyẹn náà tún ní purpose.
Okay.
Ló gbádùn mi.
Yes sir.
Ọlọ́run á dá gbogbo yín sí.
Àmín sir.
Ọlọ́run ò ní fi wá lẹ̀.
Àmín sir.
Sórí marriage are bed of roses. Kì í dẹ́ ṣe gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Mo fẹ́ kémi pẹ̀lú ẹ ní man to man talk. Mo dẹ̀ mọ̀ pé ọmọ tó létí gbọ́ níwọ náà.
Okay sir. Ẹ ṣé gan sir.
Yá yá yá. Torí tó bá ń báyàn ṣe gbọ́dọ̀ mọ̀ wá ẹ̀. Sórí Ọmọláyọ̀ ọlá, ọmọ dáadáa ni o. Ọmọ mi ò ní ìwà burúkú lọ́wọ́ rárá rárá. Ọmọ mi ní fẹ́ kó rí mi pé torí pé mo jẹ́ bàbá ẹ̀, tí wọ́n bá ti fẹ́, gbogbo èèyàn rí ẹ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi, ìwọ ti di bàbá ẹ̀.
Okay.
So ìwọ tó jọ́kọ yẹn, ìwọ ti padà di ọmọ tèmi. Tí Yorùbá fi ń sọ pé ẹni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù. Ṣùwáríyà Láyọ̀ọ́lá, ó mà kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi dẹ̀ dúró gbẹ̀kọ́. Torí ìyá ọmọ ló close mọ́ ọmọ jù, bàbá ti wá jíjẹ mímu lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa ní sọ pé torí pé ìyá ẹ̀kọ́ ó gbẹ̀kọ́, káwa ní wá kò lè ṣàṣìṣe. Àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan wá ní there is no paragon of perfection except the Almighty God. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́run. Tó bá dàbí pé bóyá ẹ̀rùn ara fẹ́ lò ó, fẹ́ hùwà kan tí ó dáa, mi ní kó má bínú sí o. Ṣùgbọ́n tẹ bá ti ń fà tó fẹ́ sọ́ di wàhálà bákan, rọra mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ kó drive out lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan kó lọ ṣeré. System tèmi ń practice nìyẹn o. Kì í ṣe pé ìyá ẹ̀ ò kì í ṣẹ́ mi lẹ́ẹ̀kankan, ṣèbí èèyàn ni. Ìgbà yẹn ni màá kí mọ́tò mi mọ́lẹ̀ tí màá wá síbi ìyẹn mo fi mọ bí o. Bá ti débi, ẹ̀yin ọmọ ẹ fún mi nígbó kan bíi méjì, ṣẹlẹ́ran dídí àbẹ́lẹ́ja. Mo ń ṣe fàájì lọ nìyẹn. Kí ló fà á? Kẹ́mi mi lè gùn ni. Ẹni ọkùnrin tó bá ń practice irú ẹ̀ kò ní tètè kú. Anigé yìí tó tún wá burú jù bẹ́ẹ̀ táwọn èèyàn kì í kà kú ní kẹ́ máa allow alàgàtà kó máa come into your matter. I mean, ní àwọn third party. Tó fẹ́ gbọ́? Kò ṣe nǹkan tó dáa. Ní gbogbo èèyàn tẹ́ ń fẹ́ kó bá yín dá sọ̀rọ̀ náà kọ́ ló máa ronú bí ẹ̀yin ṣe máa ronú. Ẹlòmíì á ronú negatively, èmi á ronú positively. Èwo lẹ́mọ̀ tó máa sọ? Àgbàlagbà yọ lókè, ó ń bọ̀ ẹni à ẹ ṣe sùúrù, bàbá ló ń bọ̀, ẹ jẹ́ bá a dá sọ̀rọ̀. Ẹ mọ̀ bóyá bàbá yín ṣí èrè dàgbà ni. Àwa bá yín dá sọ̀rọ̀, ó lè dá sí positively, ó lè dá sí negatively. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè, ẹ̀ yanjú nǹkan yín fúnra ara yín, ilé yín á dẹ̀ tùbà, á túṣe. Sọ́wọ́n á dó tiẹ̀ o, ṣùgbọ́n agbára Ọlọ́run ilé ẹ̀ ò ní dàrú.
Àmín sir. Àmín sir.
Tó máa fi ṣe ọkọ lórí ẹ̀, tó máa fi ṣe baálé, Ọlọ́run á fi fún ẹ.
Àmín sir. Ẹ ṣé gan sir. Mo really appreciate yín sir. Mo ń fi àsìkò yìí ṣèlérí fún yín pé mi ò ní disappoint yín. Èmi náà dẹ̀ ń bẹ Ọlọ́run kó má jẹ́ kí a rí nǹkan tó máa tú èmi àti ìyàwó mi ká.
Àmín, àmín.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe mú mi tẹ fà mí mọ́ra bíi ọmọ yìí, ó múnú mi dùn gan torí ọ̀pọ̀lọpọ̀ bàbá ìyàwó ni òun kì í fẹ́ súnmọ́ ọkọ ọmọ wọn.
Àwọn ọmọ kan ní aláìmọ̀ kan ní irú wọn. Lóde ọmọ mi ní ẹ̀mí ò rí ẹ bí àná.
Ẹ ṣé gan sir.
Ìwọ ti dọmọ mi nígbà tó ti lè fẹ́ ọmọ tèmi, ó ti dọmọ mi.
Ẹ ṣé gan sir.
Bẹ́ẹ̀ni.
Ṣe máa ń play polo sir?
No.
Ẹ like ẹ.
No, no, no. Torí máa ń play nígbà tí mo ṣe wà léwe.
God. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí bàbá ọmọ yìí ní sí mi, ṣé wọ́n á expect mi kí n ṣe nǹkan tí ò tọ́ sí side wọn ni? Knowing fully well pé kò ní bàbá mọ́, tí mo promise bàbá ẹ̀. Ok, ó ti yé mi. Àṣírí dẹ̀ ti tú sí, àṣírí dẹ̀ ti tú sí, wọ́n ti mọ̀ pé mi kọ́. Ok.
Kò yé mi mọ́, kó má yé mi mọ́.
Fèrè fún mi, ọmọ àlè èèyàn ló máa ń rínú tí ò ní bí. But àwọn àgbà bọ̀ wọ́n ní ká èèyàn náà tún máa ń bẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀. Reason tèmi ṣe gbà láti tẹ̀lé wọn wá bí láti wá bẹ̀ ẹ́. Torí pọ́n sọ pé wọ́n fúnra ẹ ti fojú ara ẹ rí ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ sọ pé òròyìn bẹ́ẹ̀ ṣe jọra yín. So mi wá mọ reason tá a ṣe tún máa bẹ̀ ẹ́ torí ìyàwó ẹ̀ tó máa le tẹ́lẹ̀ tó dẹ̀ ṣì ní gbẹ́bẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ kó lè tó báyìí rárá mọ́. Because if na you dey our shoes, ó máa ṣe ju báyìí lọ.
Yeah.
Àìwọ́ tí mo mọ̀ dáadáa.
Ẹ wò ṣẹ́ ní nǹkan tó tẹ̀ wá ń yá èmi lẹ́nu ni pé tíyẹn méjì bá tiẹ̀ jọra wọn, ṣé yẹ kó tún máa jórúkọ kan náà ni? They both bear the same name. Ó dà pé middle name wọn ló dà pé ó yàtọ̀.
Yeah, very confusing. No, like the first name àbí middle yẹn náà.
Ṣé the why real? Like, the woman has pleaded. Ó ti ń bẹ̀bẹ̀ láti ọjọ́ yìí. Mi expect pé fèrè fún màmá ṣe báyìí fún mi. I've been through a lot. Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀.
But ẹ fìrẹ́ fún mi, come to think of it, jọ ibo ni wọ́n gangan lọ lálẹ́ ẹjọ́ wedding kọ̀ lánàá? Because gbogbo wa la jọ ń pè ẹ́, ó pì kọ́ wa. So ibì kan ṣáà ló wà, ibo níbi tó lọ tó lè bá wa sọ̀rọ̀? Ó sọ fáwọn àtàjọ rẹ̀ sókè ní nǹkan tó ń try láti ṣe.
Well, ó dàbí pé ó ti tó àsìkò tí màá sọ̀rọ̀ nsọ.
Àwọn better kò sọ ká lè mọ̀.
Èmi ti gbọ́ àsọtẹ́lẹ̀ ni.
Fi ara yín fún ẹbọ Ọlọ́run ní àyè mímọ́ tí ṣe ìtẹ́wọ́. Arákùnrin, àlàáfíà fún yín.
Àlàáfíà sá.
Ah, bí mo ṣe ń bọ̀ yẹn tí mo ṣe rí yín, ẹ̀mí Ọlọ́run ń kọ̀ sí mi nípa yín. Inú mi á dẹ̀ dùn tí a bá lè fún mi láàyè láti jíṣẹ́ tí Ọlọ́run rán mi.
Mo ń gbọ́ yín sá.
Ẹ̀mí Ọlọ́run alààyè ní pé kí n sọ fún yín pé ẹ ní láti kíyèsára gidigidi gan, pàápàá lórí ìnáwó kan tó ń bọ̀ lọ́nà tí ẹ fẹ́ ṣe, kí ẹ má bàa rí ewu àti ìdààmú ní ọjọ́ náà.
Alàgbà, lóòótọ́ ẹ máa já náà. Next week ni mo fẹ́ ṣe wedding. Ṣé ká sún síwájú ni àbí kí ni suggestion yín?
Ah, rárá, ẹ̀mí Ọlọ́run sọ pé a kẹ́ ẹ sún síwájú, ṣùgbọ́n nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ ni wípé ẹ ní láti fi àdúrà jagun dáadáa. Omi ara yín àti ẹ̀jẹ̀ ara yín gan á mọ̀ pé lóòtítọ́ lẹ gbàdúrà. Ọlọ́run ọ̀gá ògo jùlọ òun náà mọ̀ pé lóòtítọ́ ni ẹ gbàdúrà lórí ìrìn àjò ìnáwó tẹ fẹ́ ṣe, kí wọ́n bá sí ìdààmú tàbí ewu. Ẹ wò ó, kò bá dáa kẹ́ ní àwẹ̀ àti àdúrà ọjọ́ 3, kẹ́ wá fi ìgbélé parí ẹ̀ ní àìsùn ọjọ́ ìgbéyàwó yín yẹn. Ẹ wá gbọ́ o, ó gbọ́dọ̀ wà láàárín ẹ̀yin àti Ọlọ́run nìkan. Ẹ̀dá kankan ò gbọ́dọ̀ mọ̀, títí kan ìyàwó yín gan ẹ gbọ́dọ̀ sọ fún wọn.
Ṣé tá bá ti ṣe gbogbo ìtẹ̀sọ̀ yìí kò ní sí wàhálà?
Kò ń ṣe pé kò sí ewu, àwọn ewu yẹn sì máa wá, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àdúrà àti àwẹ̀ tẹ́ gbà yẹn, Ọlọ́run á mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kọjá lọ, ṣùgbọ́n ẹ máa rí àpẹẹrẹ.
Ẹ ṣé gan sá.
Ẹ̀mí Ọlọ́run á pẹ̀lú yín, ẹ̀mí Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín sá. Ẹ ṣé gan sá.
Ẹ dúró ti Ọlọ́run, ẹ rìn ní ọ̀nà rẹ̀.
Ẹni títí ẹ ti jóná yẹn kó lọ́kọ́ lọ́wọ́ ti tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà kó fèrè fún mi nínú ìrìn àjò ilé ayé. Àti lọ àti bọ̀ ó dọ̀wọ́ rẹ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà fèrè fún mi.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ. Wá ṣẹ́gun fọ́mọ Jésù, wá ṣẹ́gun fọ́mọ Yorùbá tó ṣẹ́gun fún Dáfídì, wá ṣẹ́gun fọ́mọ, wá gbọ́mọlá Jésù, wá gbọ́mọlá Yorùbá tó gbá Daniel lílà, wá gbọ́mọlá mi.
Òkùnkùn kò lè borí borí ìmọ́lẹ̀ kan. Òkùnkùn kò lè borí borí ìmọ́lẹ̀ kan.
Hallelujah, hallelujah, hallelujah.
Òkùnkùn kò lè borí borí ìmọ́lẹ̀ kan. A ó pariwo já nígbà méje. A wá gbọ́ àdúrà sókè, a sọ fún Ọlọ́run gbogbogbò àránsí àṣàsí ìdààmú ní ìrìnàjò wọn, ó gbogbo ètò lè dìde pàápàá jọ lórí ìgbéyàwó tó ń bọ̀ lọ́nà, kí Ọlọ́run kó bà á jẹ́. Ìpèrè pòtò Sátánì, kí Ọlọ́run kó sọ di asán. Àdúrà já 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 já. Jehovah Jésù Kristo ní Michael alágbádá àti ní ọ̀run, ọmọ tó ṣe máa fẹ́ ṣẹ́gun fún ọ̀ṣẹ́ rẹ̀. Ó gbogbo àránsí àṣì wàhálà ìdààmú máa ṣe o, ó gbogbo ìlú rẹ̀ máa ṣe o, ó gbogbo wàhálà ìdààmú lórí ìgbéyàwó Olúwa máa ṣe.
N tó fà nìyẹn.
Wọ́n jẹ́ kó wá explain fún wa lẹ́yìn kó ṣàlàyé fún wa náà.
Kí ni wọ́n tún sọ? Wọ́n ní kó má sọ fún anybody, wọ́n tún ní kó explain.
Àbí?
Gbọ́dọ̀ lọ sẹ́yìn.
Ó lè tún padà sẹ́yìn àtún kí là ń sọ, kí ló tún sọ? Ó yẹ kó wà kó ṣàlàyé fún wọn.
Wípé wọ́n say pastor talk to me, you no follow anybody talk.
Baby, please, jọ̀ọ́. Everything kò wà very confusing. Mi mọ nǹkan tí máa ṣe torí ẹ̀ náà mo ṣe react bẹ́ẹ̀. Jọ̀ọ́, I'm very sorry, please.
Sórí èyí tó ń dùn èmi nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé èmi àti ẹ̀ tá fẹ́ jọ spend the rest of our lives, kó má tún lè trust me àbí kó believe ọ̀rọ̀ ẹnu mi.
Kò ń ṣe bẹ́ẹ̀.
Bọ̀bọ̀, má bínú.
Ṣé bá ṣe máa máa lò lọ ní ni? Mo sọ fún ẹ pé kì í ṣe mi. Ṣé bí gbogbo yín ti rí báyìí sí?
Fẹ́ fún mi, má bínú. Ṣé kí gbogbo wa náà tún kúnlẹ̀ fún ẹ? Bóyá yẹn ló máa dùn mọ́ ẹ, má bínú.
Àṣetẹ bá kúnlẹ̀ ṣó pọ̀ jù ni.
Má bínú. Má jẹ́ bá ṣe fẹ́ ni.
Àwọn èèyàn máa ń jọra ní.
Kò sí wàhálà, má bínú.
Ṣé o pé wọ́n gan jọ Emeka? Irú ọ̀bọ̀ gate man ọmọ ilé.
Ẹ fọwọ́ ilé náà di èmi náà mú nà.
Ṣé o bá wọn máa fi wọ́n
Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Fún mi. Èmi nire kan nídìílé wa.
Finally, èyí ni ayẹyẹ ìgbéyàwó wa láàrin Ọmọláyọ̀ Olúfúnmiláyọ̀ àti arákùnrin wa Richard. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí kò fẹ́ kí a so ìgbéyàwó yìí pọ̀? Kó wí nísìn àbí kó pẹnu ẹ̀ mọ́ títí láéláé. Lẹ́lẹ́kejì, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí kò fẹ́ ká so ìgbéyàwó yìí pọ̀? Kí ó wí nísìn tàbí kó pẹnu ẹ̀ mọ́ títí láéláé.
This man again. Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ ní dààmú. Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi, mo rí i pé gbogbo ẹ̀ ti gún régé bọ́lá ṣe fẹ́ kó gún régé. Àlọ́ ti lọ. Eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé mo fẹ́ ká tètè ṣe ń tà ń ṣe kíákíá, kó so ọkọ àtìyàwó pọ̀, ká má waste time. Ebi ti ń pa mí, mo jẹ́ ìyà lọ́wọ́ àwọn kidnappers yẹn ó pọ̀. Ebi ń pa èmi.
Congratulations.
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 Ó yẹ kó pa yín ni. Can imagine.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé yẹn wá o, ẹ má tún gbé yẹn wá o. Ní báyìí, a man shall leave his home to hold on to his wife, to become one. You may kiss your bride.
Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àgbákò. Gbogbo ọ̀nà mi láyé má jẹ́ ń pàdé àdànù. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ o. Fire fún mi. Gbogbo àdáwọ́lé mi bàbá. Fire fún mi. Nùbànújẹ́ ọkàn mi kúrò. Fire fún mi. Wá nu omijé mi bàbá. Fire fún mi. Oh, eh, oh, fire fún mi. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó dòfo. Àgbẹ́kẹ̀lé mi má má jẹ́ kó já mi kulẹ̀ o. Ta ni wọ́n ro tèmi fún? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún? Ta ni wọ́n fọ̀rọ̀ mi lọ? Yeah. Má ṣe jẹ́ kó pẹ́ kó tó yé mi. Má ṣe jẹ́ kó pẹ́ kó tó yanjú.
Máa jẹ gúgú. Kí ló dé, kí ló dé, kí ló dé? Kí ló dé, kí ló dé, kí ló dé? Kí ló dé, kí ló fà tọ́ ọmọ aláṣọ ṣe máa wá kísà o? Mo ń gbàdúrà o, mo ń ṣe tọ́ mi o, mo ń ṣe ohun tó yẹ kí n ṣe. Bàbá gbọ́ àdúrà mi o. Ní gbogbo ọjọ́ ayé mi, bàbá. Fire fún mi. Lówùrọ̀, lọ́sàn-án, lọ́jọ́ alẹ́. Fire fún mi. Tí mo bá ń lọ, tí mo bá ń bọ̀, ó bá mi. Fire fún mi. Gbogbo àdáwọ́lé mi jẹ́ ó yọrí sí rere. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Fún mi. Èmi nire kan nídìílé wa. Fún mi. Àsìkò mi ti tó òní lọ́jọ́ ayọ̀ mi. Ire owó, ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀, àlàáfíà.